La mi bára wa lò. Kò sẹ́ni kankan tí ó yà wá o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Ìfẹ́ ní ń pa wá bí ọtí o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Bí ìgbín bá fa ìkarahun á tẹ̀lé o. Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o. Bó ṣe ń ṣe wá, ẹ̀yin ò lè mọ̀. Àní bó ṣe ń ṣe wá, ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní kejì mi kó yá ṣe mí. Òjò tí ó pẹ́ ní kejì mi kó yá pa mí. Ìfẹ́ ló ń pa wá o, bí ọtí. Ọrùn iṣu làpárò ń kú sí o. Kò sóyà kan tó lè yà wá o. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Ìfẹ́ wa tòrò, ó tòrò mínímíní. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Yeah. Ìfẹ́ wa tòrò, ó tòrò mínímíní. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀ o. Torí pé ìfẹ́ máa ń pa wá bí ọtí o. A ó dògbó, a ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀.
Ọba omi mọ́mọ́ bá mi wí.
Ọba omi má mà bá mi wí.
Ọba omi mọ́mọ́ bá mi jà o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Olókun mọ́mọ́ bá mi wí.
Ọba omi má mà bá mi wí.
Iyemọja mọ́mọ́ bá mi jà o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Ọba omi mọ́mọ́ bá mi wí.
Ọba omi má mà bá mi wí.
Ọba omi mọ́mọ́ bá mi jà o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Ọba omi mọ́mọ́ bá mi wí.
Ọba omi má mà bá mi wí.
Olókun mọ́mọ́ bá mi jà o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Ọba omi mọ́mọ́ bá mi wí.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Ó nu. Ṣé ẹ rí tẹ bá ti fẹ́ wẹ̀ láràárọ̀, ẹ máa bu díẹ̀ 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 sínú omi ìwẹ̀ yín. Ẹ rọra máa mú bí ìdérí rẹ̀ náà, ẹ máa mú. Ògbóhùn rẹ̀ náà kò sí ti fi ṣèyàn, yóò fi jẹ́ gbogbo ọ̀rọ̀ ọ̀run ni. Lágbára lọ́wọ́ ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyà yìí, awẹ́dẹ́wẹ́mọ yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀dẹ, ayé ọmọ làbánú alákẹ́dùn, ewé abíwẹ́rẹ́ lẹ́jà.
Àṣẹ.
Ẹ̀ẹ́bì tí ń lábìyè ní agbára lọ́wọ́ omi, àrò ìrẹ́rù tí ẹ̀kọ́ mọ́ sọ, ẹrù rẹ̀ ẹ̀ sọ rè.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti ń forúkún ọ̀tún kúnlẹ̀ báyìí, ẹ mọ̀ fi tòsì dìde ni.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀yá, ẹ mọ̀ lọ. Ayin bẹ́ẹ̀ bá ti wá rí i pé ń tán lọ, ẹ tètè wá kẹ́ ẹ tún wá gbà mí. Ẹ káre o, ẹ lẹ́ o. Ọba mi mọ́mọ́ bá mi wí.
Ọba omi má mà bá mi wí.
Olókun mọ́mọ́ bá mi jà o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi má mà bá mi wí.
Èmi ò kọ́ ọ̀hún ó sì o.
Ọba omi.
Daddy, you're set.
Ah, yeah, mo fẹ́ jáde.
Èmi náà tún jáde.
Ẹ̀hẹ́n, ah, now listen to me. Má wàá mọ́tò yẹn o.
Uh-uh. Ta ni kó wá wà?
Ládì, sọ fún Ládì kó gbé ẹ lọ síbikíbi tó bá ń lọ.
No, no, Daddy, wọn ò lè gbé mi lọ ṣe bẹ́yìn lẹ́ni Mr. Alade láti drive yẹn.
Ẹ̀mi ò ní Ládì for today.
Ẹni tó máa gbé mi mo ti pè ó wà ń ta. Ṣó ti gbọ́?
Daddy, can somebody drive? Ah.
Mo sọ pé mi ò fẹ́ kó wa mọ́tò. Ṣó ò létí ni?
At this age, àwọn ọ̀rẹ́ mi gbọ́n ọ̀rẹ́ mi ló ti ń wa mọ́tò wá sí school fún ara wọn. Ah.
Má wa mọ́tò yẹn o. Kódà.
Àfúntọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, dákun mo bẹ̀ ọ́ ni o. Mo fẹlẹ́dùà bẹ̀ ọ́, mo fọ̀sùn ṣẹ̀gẹ̀ sí olóòyè àyàn awẹ́dẹ́wẹ́mọ́ mo fi bẹ̀ ọ́. Dákun o, bàbá tá a bá bá wá sógun òun là á kọjú mọ́ o. Iléèwé tó ń lọ mọ́ bá yàn já o, mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, mọ́ rìnrìn kùnrin o. Wọ́n lọ́mọ ìbápẹ̀lẹ́ ìyá kò ṣàṣọ̀ràn o. Sọmọ pé kò sẹ́nìkan àfẹlẹ́dùà. Mọ́ bá ṣe síkírítì kọ́ọ̀tì àbẹ́mi wọ́n ní wọ́n ń ṣeun. Mọ́ bá ṣe o, ṣàánú mi o. Bàbá dèlù aláìlẹ́nìkan ìwà làání o. Sórí ilé oróde báyìí, sórí pé kò sẹ́nìkan, dákun mọ́ kọjá ààyè rẹ o. O ò ní rí wàhálà o, o ò ní kú ọ̀nà bí èéfín o, ọ̀ láṣeyọrí o, ọmọwé rẹ o. Dákun, gbogbo ohun tí mo bá bọ̀ sọ jẹ́ ọmọ wọ̀ létí o, mọ́ kọjá ààyè rẹ o, o sì ní ṣìṣe ọ̀kàrẹ̀.
Àmọ́ ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mi ò kí ń ṣe oníjàgídíjàgan ni.
Mọ́mọ́.
Ibi tẹ́ bá ní kí n jókòó sí náà ni mo máa ń jókòó sí.
Mo kúkú mọ̀.
Mi ò lẹ́mìí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí n mọ̀ pé mi ò lè bá anybody fa wàhálà.
Mo mọ̀ pé ìsọmọkọ́mọ ṣé ìwà nígi lóko kí n mọ́ mèso rẹ̀ ni. Mo mọrú ọmọ tí mo ní. Àmọ́ sọ̀rọ̀ pé béèyàn bá délé ìwé, oríṣiríṣi ọ̀rẹ́ léèyàn máa bá pàdé ńbẹ̀, oríṣiríṣi ìwà ni wọ́n máa kọ́yàn. Ọmọ mi yìí ọmọ dáadáa ni láti ilé òbí rẹ̀. Ńgbọ̀ bá délé ìwé tó bá bẹ̀rẹ̀ sí bóríṣiríṣi èèyàn pàdé ní ọ̀dọ̀ ọmọ burúkú lọ́jọ́ mọ́ ṣe tèmi lálá tòkèrè ńlọ lójú jíjìn tí mẹ́kún sun kí n lè mọ wí báyìí. Ò ní ṣìṣe o, ọkọ mi, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ẹ lè máa wá jèrè pẹ́pẹ́pẹ́.
Àṣẹ àṣẹ o, ilé ọkọ mi.
Ẹ jẹ́ n tètè wá máa lọ sí lẹ́sìn ṣẹ́gbọ́.
Ọ̀dà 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 bọ̀, Ọ̀ṣun ó gbé ọ o, ó lọ láyọ̀ bọ̀ láyọ̀ o, ilé ọkọ mi o.
Okay.
Ìgbà wo ni ilé ìṣẹ̀lẹ̀ tó sọ ẹ̀sìn fún mi?
Mi ò sọ nǹkan because I felt it's something I can deal with. Omi ṣe bother him now.
Ọmọ nìkan nẹ́sìn. Mo mọ̀ pé driver ó máa ti wà ní ẹnu gate tó ti máa wà dúró dì mí pé kí n wà. But mo like ẹ̀rìn báyìí rìn ìrànṣà.
Of course, like exercise. Ó dá kí ọmọ rìn.
Ó yá kí ọmọ rẹ̀. Ó ti mọ́ ó ti mọ́ wà lára.
Ìgbà tó mọ̀ tó yẹ pé ó sọ mi lára now. Ìgbà tó yẹ pé ìwọ ó máa ń gbé ẹ every time.
Ẹ kò dẹ́ ṣe pé mo like ẹ̀ náà, ṣé mo really like ẹ̀ náà ni?
Understand?
Ó kàn pé wàhálà máa ń pọ̀ ni. Mo máa ti sọ ọjọ́ tí mo sọ fún dájú ìgbà yín pé ó wù mí lówó kí n rìn o and all that, tó pé mi àtàwọn ọ̀rẹ́ mi àwọn ní pé kò possible pé wọ́n fẹ́ kán kidnap mi. I was like, ah, ṣé ọmọdé ní mí ní tí wọ́n sọ pé àwọn pé wọ́n fẹ́ kidnap mi? No now, kò possible.
Ọ̀ṣẹ̀ wá kidnap èmi tí mo jẹ́ obìnrin.
Mi ò mọ ọkọ tó máa ń dà wọ́n lẹ́rù jàre. Owó ọgbọ́n lẹ́kùn máa bẹ̀rù fún pé àìpọ́n máa tó kidnap ẹ̀. Wọ́n máa fún wọ́dẹ́ ìjọ Fúlàní. Ó jọ half caste. Wọ́n lè tì
Oh,
Mo sọ fún nípa àpìkan tó ti máa ń jẹ búrẹ́dì àtẹ̀wọ̀.
ah, ọ̀dọ̀ Abẹ́lẹ́kí.
Ọ̀dà abílẹ̀ kí àrè.
Má worry, màmú ẹ lọ one day.
Ẹ̀ẹ́
You like it. Driver yìí ló ti dé yìí o.
kí ni?
Ibi tó ti ń ṣe lẹ́sìn mo ti wá lọ́bẹ̀, mo ti mọ̀ pé nu oró oró báyìí náà ló máa gbà pé kó má fẹsẹ̀ rìn ni. Kí ló dé tó fẹsẹ̀ rìn níwọ̀n tó mọ̀ pé lásìkò tó yẹ kí wọ́n á gbé ọ.
Ẹ bàbá, ẹ máa ní IBP o, ẹ ní sọ̀rọ̀ kan délẹ̀ kẹ́ tó máa sọ mí. Ẹ wo fún tó ló sọ pé ká stroke.
Fún tọ́ni kẹ́ stroke, fún tọ́ni kẹ́yìn stroke, ẹ ìwọ̀wọ́ dẹ̀ ń stroke tó yẹ kí wọ́n stroke ṣé ọmọ fi ìrìn ọmọ tálíkà wé ti ọmọ olówó ni? Ẹ má bínú o, má bínú o, kò ń ṣe pé mo mọ̀ ta ṣe o, bọ̀ o sàgbà pé ọmọ tálíkà ni. Nígbà tó yẹ pé ọmọ olówó ni wọ́n máa fẹsẹ̀ rìn. Ṣé tí èmi bá délé sí tí mi ò gbé délé, ṣé mi ò ní jẹ kwérì? Èmi máa jẹ kwérì náà. Má máa fẹsẹ̀ rìn mọ́jọ, ọmọ tálíkà ló ń fẹsẹ̀ rìn, ọmọ olówó ìfẹsẹ̀ rìn.
Ẹ má ẹ ti ṣe ti ìfẹ́ ní àbí pẹ̀lú nǹkan tẹ́ sọ yín sìn, ẹ máa fẹsẹ̀ ẹ máa tẹ̀lé wa, ẹ máa fẹsẹ̀ láàrin lọ, ẹ máa tẹ̀lé wa.
Màmá wé ṣepo.
Ẹ nǹkan táwọn ènìyàn ṣe já lọ́jọ́.
Fọlá má ṣe bọ́yẹ ṣe é jèrè. Ah, irú sẹ́ẹ̀tì wo nìyẹn náà? Ẹ wọ ẹ ìwọ ni ogún tó àbí kí lórúkọ ẹ? Má ṣe báyìí náà, báwo lẹ́yìn ṣe báyìí Fọlá? Àbí àmúmọ̀ dáràn Fọlá wọ ẹ múra sí o fún tó àbí kí lórúkọ ẹ? Ọmọ tálíkà ẹ sọ́ọ̀rì ọmọ tí ò wà òkè dáadáa rárá. Báwo ni ìtí máa fẹ́ mọ́tò lẹ́yìn láì ṣe pé ẹ jẹ́ màálù tó ń tó.
Tó ń ti kàkà ní àjọ lójú, no problem. Má lọ, má lọ, má lọ, má lọ lórúkọ méjì.
Ẹ rà.
Báwo dẹ̀ ní gbogbo ẹ̀?
Àwọn àdúgbò lọ́wọ́ lọ́wọ́.
Ṣé o gbọ́ ẹ lọ láti?
Ikú tí ẹ̀rí ti kan náà, àgàdá ìwà nínú tiwa ni.
Hey, baby.
Ọlọ́run ṣáà
Mọ́tò ẹ̀dà kí ló tó ṣe park mọ́tò wọlé?
Mi ò ní láti gbé mọ́tò wọlé láti sọ mi kò ṣe tán.
Ṣé kìí ṣe pé gàjì ni ò ṣí gate?
Oh, no, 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 irọ́, irọ́.
Mímọ̀ kó lè máa béèrè gate fee.
Irọ́. Nọ́mà, wọ́n ti mẹ̀tọ́ wọn.
Wọ́n ti bèrè, wọ́n béèrè àṣìṣe àwọn àṣekẹ́ àwọn àṣekẹ́ náà. So,
I'm good. O ṣá promise me pé màá ní nice trip.
sure now, anything.
Jígí ló jẹ́, kò sì gbọ́dọ̀ fọ́. Ìyà ò gbọ́dọ̀ já fún tọ́.
Kúnlé, ṣé kìí ṣe pé o fẹ́ bà lọ́ọ̀fù àárín èmi àtọmọ mi jẹ́?
Yes, ma. Àmọ́ mi tó bẹ́ẹ̀ o. Àmì tó bẹ́ẹ̀. Àníkè mi mọ̀ pé jọ ń jáde. Lágbóhùn sọ fún mi nígbà tá a sọ pé ká jọ jáde. Màá ti rọra fèmí lẹ̀ fún yín. First love yín nìyẹn. Kò tó bẹ́ẹ̀.
Kí ló dé tí wọ́n sọ fún?
Mom, see, actually kì í ṣe fault ẹ̀, èmi ni mi ò sọ fún. And it's not my fault. Oliver Twist ni mi. I want this, I want this.
Rúùtù.
But ẹ mọ̀ pé I can always have you anytime and every time. So.
Ẹgbẹ́ ṣé a máa lọ, èmi gan mú yín ṣeré ni. I'm just joking with you.
Ẹ ṣé gan ma.
Have fun.
Yes, ma.
Ẹ ra nǹkan bọ̀ wá fún mi, ṣẹ́ gbọ́.
Okay, ma.
Oh, no problem. Ẹ mọ́mí, kí ni nǹkan tí ẹ fẹ́ gangan?
Ẹ bọ́ yín mọ̀ nǹkan tí mo like.
Mo mọ everything tó fẹ́.
No problem, let's go.
Ẹ má pẹ́ o.
All right, mom.
Ẹ dẹ̀ má gbàgbé mi náà.
Ẹ má pẹ́ kẹ́ tó wọlé o.
Dandan as usual, dandan ṣe normal.
Kúnlé, ẹ má pẹ́.
Kò dára o, àìsàn tí ń dojú tì ní
Ẹ sọ.
mi ò fẹ́, má fi kàn mí.
Mọ́mí, mọ́mí, kí lè
Ẹ kíní ni some certain acute kìíní ni.
kí ni? Ṣó ti máa ń ṣe báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Actually kò tó ìrí náà tẹ́lẹ̀, ó máa ń wá but kò tó ìrí.
Àìsàn tí ń
Ẹ ní sùúrù màá ma ẹ calm down.
Mọ́yìn.
Má fi kàn mí. Ó ń tini lójú, ó ń pa mí lẹ́kún.
Mi ò wọ́n ọ̀rẹ́, má jẹ́ ń parọ́ tán ẹ̀. Ó ti sú mi. Ah, ó ti sú mi. Torí ẹni tí mo ṣẹ̀ tí ó gbẹ̀bẹ̀, tó fẹ́ máa fi ọmọ dà mí láàmú, tó fẹ́ máa fi ọmọ pa mí lẹ́kún, tí ò jẹ́ kí ní ìfọ̀kànbalẹ̀ lórí ọmọ. Mi ò ní ṣépè o, àmọ́ ẹnu mi ò ní pòfo. Sórí pápá bí igba ọmọ ní kọ́ ìkan, torí mi ò ní kí tèèyàn bàjẹ́. Mi ṣe nílò. Ọ̀rẹ́, kí ni màá ló ṣe mí? Tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ mi yìí, kó ba lè lálàáfíà, máa lọ, máa lọ, má wò mí ràn. Wíkẹ̀ndì náà wà òkè. Kódà tó bá ní ìlú ya, ó ti yá nìyẹn. Ṣàánú mi ọ̀rẹ́ mi, bàbá mọ́ ẹni bó ti sú mi. Ṣàánú mi, ti ju ìpọ̀, ìdààmú ìpọ̀. Má wò mí ràn. Ó dá mi ti gbọ́, mama expect call ẹ ṣùgbọ́n. Wíkẹ̀ndì wà òkè, mama expect call ẹ. Kódà èmi gan máa pè ẹ́ fúnra mi ṣùgbọ́n. Ó ṣe. Ẹ pẹ̀lẹ́ Mr. Gaji. Ẹ kí ni nǹkan tí ẹni ẹ fẹ́ rí mi fún? Ẹ ṣé, ẹ ṣé.
Ọkàn yóò balẹ̀ rárá lórí ọ̀rọ̀ wọn.
Kí ni wọ́n á fẹ́ ṣe báyìí?
Ẹ kú ọ̀rọ̀ mọ́, ẹ kú ọ̀rọ̀ mọ́.
Ọlọ́run àkókò kó mi yọ.
Àmín. Ẹ sà, ṣe rí gbogbo nǹkan tó dàbí ìpolè yìí, ó rọ̀ níwájú Ọlọ́run. Kò dẹ̀ sí bí nǹkan ṣe fẹ́ le tó láyé yìí tí ò ní rọ̀. Tí nǹkan bá wá ń bọ̀ lókè, ilẹ̀ tó bá wá náà rè. Kò dẹ̀ sí nǹkan tó ń pè lágbà o, ìrírí ni.
Ìrírí làgbà.
Àwọn Ọlọ́run má jẹ́ kójú wa rí dààmú.
Ojú ara yọ.
Kójú wa má rí rí kú rí.
Èmi kàn wò ó rò pé ọkàn yín lè má lọ sí irú ibi tèmi ronú lọ yìí. Ṣé rí gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀, à ń lọ sí hospital, à ń lóògùn òyìnbó, à ń ṣe àmọ́ yìí. Bí ìgbà tí ẹ kàn ń disturb ara ẹni máa wò. Bẹ́ẹ̀ ni.
Kí ni mo wá fẹ́ ṣe? Ṣé yìí ní solution?
Not really, but èmi believe pé tẹ bá gbé ọmọ yìí dé ọ̀dọ̀ àwọn oníbílẹ̀ tó ti ẹsẹ̀ ìbílẹ̀ bọ̀, tó ti ẹsẹ̀ ilé bọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn, wọ́n á bọ̀ tà ń bọ̀.
Ó ti yá. Ó ti yá. Tó bá àbí báwo jẹ́ ní ìlú lọ́sọ̀dọ̀ ní ìbílẹ̀ tó bá ti mú ẹni wọn ẹ jẹ́ ká lọ.
Ah, no ma, no, kò ń ṣe pé mi gangan mọ̀ bì kan. Mi ò ẹ̀rọ pé mi ò kì í tojú bọlé, mi ń ṣe ẹni tó máa ń tojú bọlé, but èmi àṣà àgbàlagbà tẹ̀yìn jẹ ìrírí dọ̀là gbà kí ló ní ìlú mélòó lójú wa ti rí àwọn ibi tó máa ń gbọ́ ọ̀nà àwọn tó máa ń gbọ́ ọ̀rọ̀ nígbà tí ẹni gbọ́.
Ojú tó tún kọ́ ẹyin lójú yín rí ràdàràdà, lójú yín rí dààmú, lójú yín rí bíríkúrì. Nítorí mi ọ̀rọ̀ yóò yé mi, so ẹ̀ mú mi kankan.
No ma, èmi mọ̀ pé ẹ̀ máa mọ̀, èmi ṣe wá rẹ́ yín létí pé ṣùgbọ́n kí èso àwọn ibi tẹ́ ti lọ tẹ́lẹ̀ rí o, ẹ̀ẹ̀kan Mr.
Ẹ Mr. Kí lorúkọ yẹn náà?
Gajima.
Mi ì tẹ̀fẹ́ mọ̀.
Okay ma, okay.
Ẹ disappoint mi torí pé for the first time mo rò pé máa sọ̀rọ̀ tó ní làákàyè wá ni.
Thank you ma.
Mo rò pé tí ẹ máa sọ̀rọ̀ tó lọ́pọlọ. Àṣé ẹ tí ẹ ní ọpọlọ bó ṣe wù kó kéré mọ́. Ok, ṣé ẹ fi pé tèmi bá mọ ibi alágbètẹ́ ẹ̀ sọ yìí, ẹ̀yin lẹ ṣe máa sọ fún èmi kémi tó gbọmọ mi lọ bẹ́ẹ̀?
Nínú ọkàn yìí lè máa lọ bẹ̀rẹ̀ ní ṣe wá rán létí.
Nítorí pé ẹ lọ́pọlọ náà ní.
Okay.
Torí pé ẹ gọ̀ ni.
Okay ma.
Torí pé èèyàn kúkú ṣe gbogbo ọ̀rọ̀ ló ń dá sí, especially tó bá jẹ́ empty vessel, empty barrel.
Okay ma.
Ẹ wá sọ̀rọ̀ eléyìí máa bà ẹ ní solution. Kí wàá ní nǹkan tẹ́ sọ? You just open your mouth wow. Okay, no, get back to your duty post.
Okay ma.
Wọ́n ṣe kókó ṣe kúrò wájú mi.
Ẹ má bọ̀ mí ní ìṣòro ẹ̀wọ̀n.
Ẹ lọ bàbá tó wà ní ibi ẹ lọ bàbá tó tóbi tí wọ́n ṣe pé bí akíní. Ọlọ́run. Ah! Tí ó bá ń ṣe wàhálà ilé ayé, ṣé ó yẹ kó jẹ́ pé gate man ló ṣe máa ló máa dá ẹnu sí ọ̀rọ̀ mi? Wọ́n ti ní tí kinní kan bá gbénu sọ́lẹ̀ kékeré á máa borí ẹni.
Gbogbo ń tẹ̀yìn ọmọ sí ọ̀fẹ́ ṣe mọ́ tí gbogbo ẹ fi tó àti nù. Ọ̀kàrẹ̀ lọ́ọ̀rì máa ṣe tó ń ṣe lọ́tà. Àgbo ó níṣẹ́ gidi tí ń ṣe láà. Sórí lọ́jọ́ kúnlẹ̀ bí ìgbèyàn ṣègbọ̀nsẹ̀ nígbà ewé abíwẹ́rẹ́ ni lèyàn ọjà máa mú báwọn. Bá ní gbé fún ọkọ gbére lé òrè máa mú ò lè má mú báwọn ọ̀yá kẹ́ẹ̀nẹ̀ àbí àrí ọpin yìnkìn ẹnu nítorí pọ́ máa gbó.
Màmá, ó korò.
Ọ̀pá ni yóò kóró nígbà tí ó dàbí kóòkì àti mú kíní jàre ó korò wọn bí ọba korò wọn á pè lágbo. Ó yá mú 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 ọjọ́ kẹta ọjọ́ kẹta lọ́mọ wa mú bá wù ú tó ti gbọ́. Tó bá wá bímọ tán, àgbo kan wà tá a tún fọmọ náà. Gbogbo bó ṣe ní wáyé òun mọ́kìgbé wọn ń perú mi kò ní wáyé bẹ́ẹ̀ mọ́. Lẹ́lẹ́ mú tán. Ìyẹn ṣẹ́kù
Ẹ̀rù ń bà mí torí tíjọ́ sí gbogbo bó ṣe ṣẹlẹ̀.
torí kó má bàa ṣẹlẹ̀ náà lélẹ́yìí tí ò ní jẹ́ kí gbogbo ètò ṣẹlẹ̀ ó tún ṣẹlẹ̀ òun náà ló ń ṣe. Ọ̀yà ọ̀yà mú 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 gbọ̀ngbọ̀n ọ̀ka rẹ̀ tó bá tún wá dọ̀tún la ọ̀tún wá ọ̀ wá mú un tó ti gbọ́. Torí bí n bá ní gbígbé fún ọ kó o gbé lọ lẹ́kọ̀ọ́ rẹ̀ máa mú o lè má mú mọ wá ń jọ́ kẹta jọ́ kẹta kọ́ ọmọ wa mú un ọ̀ka rẹ̀ ọ̀yà mú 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 mú.
Ọjọ́ kẹta kẹta.
Ah, èyí bẹnu jẹ́ fàgbò.
Àmọ́ màmá, ó ti korò jù.
Kí ni ń korò tó mo jẹ? Kí ló tún?
Ẹ ṣe máa.
Ṣé o sọ pé o ò lọ́rọ̀ gbọ́ àbí? O sọ pé o lọ́rọ̀ gbọ́ àbí?
Ah,
Màmá, ẹ ṣe máa.
Àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, ṣùgbọ́n.
arákùnrin, ṣé wọ́n lọkọ rẹ̀?
Màmá. Ẹ rọra mà, èmi lọ́kọ ẹ̀ mà.
Ah, ó tiẹ̀ dá báwọn ó dákun ọkọ.
Ẹ rọra màmá. Ṣé ẹ̀rọ ọmọbìnrin tó lọ yìí? Mo ti sọ fún several times pé kó má wulẹ̀ wá síbi àìmọ́. Kó má ever débi báyìí mọ́. Bẹ́sẹ̀ wo yẹn, hospital ni mo register ẹ̀ sí. Oye, màmá, bẹ́sẹ̀ wo mi alákọ̀wé ni mi o.
Mo ti rí bẹ́ẹ̀.
Mi ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú alágbó ọmọ rí láyé mi.
Ṣé rí ẹni tó bá ní ṣe pẹ̀lú nǹkan dúdú, mi ò bá òun ní kankan, mi ò tẹ̀fẹ́ kó torí ìyàwó mi bẹ̀rẹ̀.
Àwọ̀ ọmọ gbọ́ ọkọ mi.
Mama, tọmọbìnrin bá débi báyìí, ẹ lé. Tẹ́ ẹ bá lé, wàhálà lè máa dá sí lọ́rùn o.
Ní sùúrù kan gbọ́ tèmi.
Okay.
Sórí ẹ ń tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ ni o.
Oh.
Sórí àgbo kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé èèyàn jẹ́ alákọ̀wé o. Àìmọye alákọ̀wé tó jẹ́ pé àgbo ni wọ́n fi tọ́ dàgbà, ń sì mú dòní. Ipò tíyàwó rẹ̀ wà ó nílò àgbo. Ń lọ ọsibítù, kò sí ní tó burú nu kó máa lọ ilé alágbo náà. Méjèèjì ń ranra wọn lọ́wọ́ ni. Sórí gbogbo ntẹ̀yìn ọmọ sí òsè mọ́ tí gbogbo ẹ fi tó àti nù. Sórí àwọn ará jọ̀hún bí wọ́n máa bí máa létí òsì nǹkan kan tí ó ṣẹlẹ̀, kò sì sí nǹkan míì tí ń jẹ́ ọ̀rọ̀ ọ̀rùn ju kán máa gbòyìn lọ. Bí màá gbọ́ ohun tó ṣẹlẹ̀ síyàwó rẹ̀ lákọ̀ọ́kọ́ torí kó má bàa ṣẹlẹ̀, ọ gbọ́dọ̀ máa mu àgbo. Àwa gan máa wí fún ọ pé wọ́n máa lọ sípítù, wọ́n sì máa màgbo.
So ó ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ fún yàbí.
Ó ti wí fún mi.
Ọ̀rọ̀ yín ṣe yé mi sí ni. Mo dẹ̀ mọ̀ pé ìpolówó ọjà òun làgùn mú owó. Mo mọ̀ pé torí àpò ara yín Lẹ́fi sọ gbogbo ìtẹ́ ìsọ yìí. Màmá, tọmọbìnrin ẹ bá débi báyìí, tẹ́ ẹ bá lé, tẹ́ ẹ bá ẹ má jẹ́ kó bá yín o. Ẹ má jẹ́ kó bá yín o.
Wò ó, wò ó, sórí gbogbo ètò ń ṣe yìí, fáǹfààní ìyàwó rẹ̀ àti tiẹ̀ náà ni. Àgbo tí mu yìí kò ní nǹkan kan ṣe.
Màmá, ẹ lé.
Sórí ẹ̀yin alákọ̀wé, ọrùn ọwọ́ kúkú lọ́gbọ́n yín wà. Àìmọye alákọ̀wé tí mo wá dọ̀ wá ní tá fún ọlágúnmu tí wọ́n tún jẹ̀dí wọ́ọ́rọ́wọ́. Kí ló burú nu kíyàwó rẹ̀ ó mu àgbo kó bímọ bí gbèyàn ṣègbọ̀nsẹ̀? Ọmọ ṣe o, ó kú bó ti yí ọmọ.
Ìfẹ́ òtítọ́ la mi bára wa lò. Kò sẹ́ni kankan tí ó yà wá o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Ìfẹ́ ní ń pa wá bí ọtí o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Bí ìgbín bá fa ìkarahun á tẹ̀lé o. Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o. Bó ṣe ń ṣe wá, ẹ̀yin ò lè mọ̀. Àní bó ṣe ń ṣe wá, kò lè yé eyín rárá o. Ikú wa ó ti dájọ́ kú. Àwẹ̀ wa ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní ìkejì mi kó yá ṣe mí. Òjò tí ó pẹ́ ní ìkejì mi kó yá pa mí. Ìfẹ́ ló ń pa wá o, bí ọtí. Ọrùn iṣu làpárò ń kú sí o. Kò sóyà kan tó lè yà wá o. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Ìfẹ́ wa tòrò.
Ẹ ǹlẹ́ o, ẹ kú ojú oorun o, àsùnlọ́lá o, torí èmi mọ̀ pé ní ọba sùn ni wọ́n jí ẹnìkan ìjà pé rọrọ. Èmi mọ̀ pé ó sùn, mo mọ̀ pé ó pirọrọ kalẹ̀ ni. Ẹ dákun, ẹ tún pẹ̀gbẹ́ dà, àkú nítojú oorun dójú ikú ọ̀dà àbáhùn. Ńgbọ́ ọba fóònù wọ̀jà kadì tán, kò yí ọmọ pirọrọ, kò yí ọmọ ṣe bí ipò ti sùn lọ. Wọ́n kúkú wí fún mi, èmi lẹ́nu ọ̀ká, wọ́n ní má ra fóònù fún ọ. Àmọ́ mo wò pé bọ́mọdé bá tó lọ́kọ yìí lọ́kọ ni, bọ́mọdé bá sì tó ládàá yìí ládàá ni. Ńgbà mo sì rà fún ọ tán, tọ́ ọ sọ́dẹ̀rò geere ní ìsìn tó jẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú ọwọ́ rẹ̀ ikú ń bẹ kọ́mọ ọmọ ti sùn déédéé àsìkò yìí. Èmi ọ̀mẹ́ni ò rí bá rojọ́ lórí fóònù torí Ọlọ́run. Ọ̀dà kò béwu dé. Sórí bó o ṣe pírọ́rọ́ kalẹ̀ tó o ṣe bí ipò òsùn náà ni kò mọ̀ gbọ́ o. Bó o bá sàsùn òsùn etí, bó bá ti dàárọ̀ ọ̀la, bó o bá ti wá fóònù rẹ tì, mọ̀ wulẹ̀ wá ká o. Mo ti mú nǹkan mi, olóòka ti gbòòka, ọwọ́ àwédòfo, oorun ayọ̀ lásùn o.
Ó ti mú fún mi, ó ti mú fún mi, ó ti mú fún mi. Tí bá dẹ̀ tí mo bá ti fi sínú bra mi, ti fi pamọ́ sínú ẹ̀.
But inú fóònù màmá máa rí gbogbo chat mi àti Fọláǹsì. Anyways, wà ó kù lè kà. Ah, what? Afunto, why did you do this now? Ah. Ó ga o.
Ah, báwo ni?
Àǹtí Moyin, ẹ káàsán ma.
Kásán, àmúdẹ tí wà lẹ́nu ọ̀nà látẹ̀kan tí mò ń kanlẹ̀kùn.
Yes ma. Ah, ẹ má bínú, mo ń fọṣẹ́ lọ́wọ́ nílé ni.
Ok.
Ṣé kò sí mà?
Ah, kí ló mìíràn báyìí, ṣé kò sí? Mo ń wọnú ilé lọ bá Bọ̀dé.
Bọ́dà Bọ̀dé ò sí nílé, ṣé wọ́n sọ fún yín ni?
Pé kí ni?
Àwọn sí around.
Ibo ló lọ? Mo pàdé ọ̀rẹ́ ẹ̀ níta ní tí ó dẹ̀ sọ fún mi pé ó wà nílé.
Ẹ wọ́n lè wà nílé, but ilé tán wà kò ń ṣe ti bíbà, bóyá ọ̀dọ̀ àwọn parents wọn. Ṣé kò sí?
No, kò sí, mo wá kí náà ni. And mo ti ń pe nọ́mbà ẹ̀ títí kò gbé, mo ti ẹ̀ drop message fún gan pé mo máa wá.
Fóònù wọn kú kan tó kúrò nílé nítòótọ́. Yeah.
Okay, bóyá mo máa hang around. So later.
Hang around.
Yeah, mo láwọn ọ̀rẹ́ kan ní area yìí.
Ẹ tẹ̀ ní ìdàtà hang around. Ẹ máa lọ lé street, ìyẹn ló lè pay yín because èmi gan mọ time tó máa dé. Ẹ ló kọ́ rẹ̀ bákan.
Okay, ó mọ nǹkan.
Okay.
Bá mi sọ fún pé tó bá ti dé immediately ni pé kó pè mí, mo ti wà worried now.
Definitely, màá jíṣẹ́, ah sure. Màá jíṣẹ́. Even tó ń bá pè yín, máa fi fóònù mi, máa fi pè yín.
Exactly, tó bá pé fóònù ẹ ti kú ni kó lo nọ́mbà ẹ̀ láti.
Kò sí wàhálà, ẹ má worry. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́. Àǹtí Moyin. Àǹtí Moyin. Àǹtí Moyin.
Kúnlé. Alpha, ṣó ti lọ?
Bọ́dà Bọ̀dé.
Ṣó ti lọ?
Kí ló ń ṣẹlẹ̀ gangan tẹ́ fẹ́ rántí mi?
Farabalẹ̀. Ṣé wọn kí mò ń gbọ́ bóyá sọ̀rọ̀ tó sọ pé mo fẹ́ yàn garan? Ṣó ti lọ? Kọ́kọ́ lọ ti géètì yẹn náà.
Wọ́n ti lọ kẹsàn-án tẹ́ fẹ́ sọ̀jọ́.
Kúnlé, wọ́n máa sọ pé HIV is real. Bí HIV ṣe real, bẹ́ẹ̀ náà ni wárápá ṣe real. Mi ò lè wá kú.
Wá kílẹ̀ pé.
Wárápá.
Àǹtí Moyin ní wárápá.
Ẹ ṣé tí o ṣe wá lanú lẹ̀bẹ̀sẹ̀ ẹran? Kí ni reason mo fi ní kó báyìí kó wọlé? Ṣé kò kó wọlé tẹ́lẹ̀ ni? Ó ti yẹ so.
Bọ́dà Bọ̀dé, mo mọ̀ yín dáadáa torí pé ti jẹ tinú ẹyin lẹ́fi fẹ́ dé ipò ẹ̀nù.
Ẹ́ ò ní sense.
Kí lẹ rí?
Tó bá fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa, wọlé wá bá mi, idiot. Inú ẹyin kọ́ ti ta ẹyin ni.
Bọ̀ wárápá. Hey! Wàhálà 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 wà o. Wàhálà kò mọ̀mọ́ fáyín gẹ̀ẹ́kẹ́. Àǹtí Moyin.
Daddy, can I join you?
No, you can't. Ta ló mú kíní ìdébi tó wà yìí?
Daddy, díẹ̀ náà ni kò mú bẹ́ẹ̀.
Díẹ̀ náà ló máa mú, díẹ̀ díẹ̀ ló máa mú tó máa fi dé ìsàlẹ̀ pátápátá. Ṣo fẹ́ gbọ́? No, o ò lè bá mi mú lé. Anyway, I have good news for you.
Oh, okay. I can't wait.
Fọlá, we are relocating.
Yes, Daddy. Relocating. Daddy, it's calling me
Ilé, nah, kì í ṣe ilé. We are relocating abroad.
abroad. But Daddy, why?
Thank God, inú mi tẹ̀ dùn. Ìwọ fúnra ẹ mọ̀ pé mo ná àwọn businesses nílùú yìí àti labroad. Èyí tó wá wà labroad yẹn, mo ti rí pé wọ́n ti ń gbọ́wọ́, wọ́n fẹ́ máa dàrú, wọ́n fẹ́ máa ṣe anyhow.
Yes, yes. Oh,
So mo á wòye pé ó máa better kí n tètè move family mi lọ síbẹ̀, kí n lọ mójútó nǹkan mi fúnra mi.
okay, Daddy, 100%. I'm in support of that.
Yeah.
Yeah, you should, you should. But Daddy, mo kàn wò pé at the same time, ẹ̀yin lè máa lọ sọ́hùn kẹ́ fi mí lẹ̀ sí báyìí torí education mi kí n lè carry on properly.
Fi ẹ́ lẹ̀ síbí.
Yes, no.
Bọ́lá ti ń ṣerú ẹ̀.
Ah, but Daddy, am I not grown up enough?
No, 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 no.
Education wo ló fẹ́ fún ẹ lùi tán lè fún ẹ l'abroad? Àti pé pàápàá tí n bá fi ẹ́ lẹ̀ síbí, ẹrú bàbá wo ló fẹ́ kán pè mí? Kó má máa ṣe rádaràdà ń lùi kí má lè mójútó ẹ àbí? Àjọ ń lọ ni o. And tó bá like rẹ, tètè lọ máa prepare ẹrù ẹ. Ẹ ti gbọ́? Unless I forget, tó bá di láàárọ̀ ọ̀la, èmi pẹ̀lú ẹ̀ máa dé Àbújá.
Daddy, but why now?
Nítorí pé sẹ́ẹ̀dì náà. Torí pé sẹ́ẹ̀dì náà. Rádaràda. Opportunity torí àwọn ẹgbẹ́ ń wa tán rí. Ó mọ iye tẹ́lòmí fi ń wá visa káàkiri láti lọ sí ìlú òyìnbó. Òun ni wọ́n rí on a platter of gold tó ń gbọ́n rí, tó ń gbọ́n rí. Ó mọyì bàbá tó ní. Kì í ṣẹ́jú ẹ̀. Táyẹ́gun ti gbé ẹ kékeré títí lọ jù ẹ sí Mushin lọ́dọ̀ màmí. Ìwọ náà bá ti di Malians. Ok, ààrẹ abalẹ̀. Look at you.
Fọ́ọ̀lì boy. Ṣé o sì?
Mo need help yín fún kan ṣó tí.
O fẹ́ kí n sáré gbé ẹ débì kan.
Ẹ mọ girlfriend mi náà.
Afúntọ́ ọmọ bíi bòròró yẹn. Sorry, ọmọ tó pọ́n tó pọ́n bí ọ̀lẹ ọ̀lẹ́nu àwẹ̀.
Girlfriend mi, ẹ jọ̀ọ́, mo máa ní ìdí kẹ́ bá mi fún ní nǹkan kan because mo ti pè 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 pè, kò pick. Ìgbà tó tún yá, ó tún wá ń sọ switch off mọ́ wọ́n pé kí ló ṣẹlẹ̀. Kò dẹ̀ mọ̀ pé mo máa ń travel lẹ́yìn báyìí sí.
And travel.
Yes, mo travel.
Ṣé ò ń lọ sẹ́yìn ni? Ọ̀yọ́, Ìbàdàn, Àkúrẹ́, Ìlọrin àbí Iléṣà? Níbo ló ń lọ?
No, I'm traveling overseas.
Overseas! Ha! Ti sada overseas! No, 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 no! Ìgbà wo lẹ ti ń rò tẹ́lẹ̀?
Ẹ no, kò ń ṣe mi ò fún pé mo fẹ́ lọ tẹ́lẹ̀. Daddy ló kàn sọ pé a máa ní láti relocate. Àpò tẹ̀ ti béèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní pé ó wà important pé ká travel.
Ìrònú ló máa ń yàtọ̀ sí ti tálíkà. Báwo ni wọ́n ṣe fẹ́ ronú pé mi fẹ́ relocate láago mélòó? Gbogbo ni bá mi fẹ́ relocate mi lọ. Ayé àtún relocate mi lọ gbọ́ ọ̀rà ní tó tún máa worse.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká ní pé mo fẹ́ travel yẹn sì ni, ká ní pé ọdún kan sọdún 2 máa padà. Mi ò mọ̀ bá ti máa padà, dandan ní kí n dẹ̀ rí.
Kò bá tún àṣàjàjàjàjàjà.
So but àìrí nísìn, mo ti kọ lẹ́tà kan kalẹ̀.
Ok.
Gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún ti máa nu lẹ́tà yẹn.
Ok.
Ẹ̀yin ẹ kàn máa bá mi fún ní lẹ́tà yẹn, ṣé máa ṣe fún mi?
Ah ah. Fọlá, kò síṣẹ́ tó rán mi tí mi ò ní jẹ́. In as much as tó tún lówó nú, ó dẹ̀ mọ̀ pé mo mọlé àwọn afúntọ́. Má jẹ́ pa, má jẹ́ jù.
Ẹ ṣé tẹ́ bá sọ̀rọ̀ owó, ṣé mi ò ní fún yín lówó tẹ́lẹ̀?
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí náà, bàbá bàbá má wọrí, má wọrí, má wọrí.
Bọ́ ẹ kàn jọ, ẹ jọ, ẹ jọ, kẹ́ bá mi, ẹ jọ.
Ìgbà wo lẹ lọ? Ìgbà wo lẹ lọ?
Ẹ ìrọ̀lẹ́ yìí,
Ìrọ̀lẹ́. Ha! Ha!
nǹkan tó fà á nìyẹn.
So early.
Nǹkan tó fà á nìyẹn.
Ó ti early jù.
Ẹ jẹ́ kí n get lẹ́tà yẹn, ẹ jẹ́ kí n get lẹ́tà yẹn.
Ó dẹ̀ máa dùn ọmọ yẹn. Ó máa dùn bàbá heartbreak ní Fọlá. Tí Fọlá máa ti ṣágan. Ó ti sọ́dodo àgbọ̀ngbà ti gbọ́n gbogbo láìfọ ọmọ yẹn gbẹ tán. Ilé ìtàn kan máa ń kanra wọn kiri lẹ́sìn lórí burúkú dẹ̀ ní Fọlá. Fọlá tí wọ́n bá ṣí ṣòkòtò Fọlá, Allahu Akbar. Mi mọ́ bọ́mọ yẹn náà ṣe ń rárá gbà. Dáhùn o.
Ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní kejì mi
Èjìká abala rẹ̀ o, ojúrò ń gbé o, aláṣọ ọ̀gán múlẹ̀ rú, òṣàlá ní Dáúdù Ọbàtálá.
Màámi, mo ti dé o.
Ó ti dé.
Bẹ́ẹ̀ni mà.
Wo, mo gbàgbé, mo ti ní mo fẹ́ pè ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ fóònù tí ò sí lọ́wọ́ rẹ̀ kò jẹ́ rántí ìgbà ti pè ọ́. Gbé yìí wá, ọ́ padà bá ń lọ. Kí ni ògìrì ìsakọ́, epo ọ̀bọ̀ àti ewé àjẹ́ ọ̀bàlẹ̀ ni mo ní kó bá ń fún ọ. Ògìrì ìsakọ́ ń kójú ọjọ́ mẹ́rin.
Màámi, ara nǹkan tí mò ń sọ fún yín náà lélẹ̀. Tó bá yẹ pé fún bẹ́ẹ̀ ṣe sọ ọ́ sìn, tó bá yẹ pé fóònù wà lọ́wọ́ mi tí mo fi lọ, ẹ ti máa pè mí, màá bá yín rà bọ̀. But
Ó kúkú yé mi.
mo ṣáà bá ẹ wọnú ẹ̀, mo mọ̀ pé máa ní ìdẹ̀ tó mo bá yín ra gbogbo ẹ̀.
Ó ti gbà á.
Mo ti gba gbogbo ẹ̀.
Káàrí ọkọ mi, ara ń tà ń wí náà nù. Ó ti dá mi lójú pé ṣé ètí ń yé wọ̀ náà tóró ti mọ tá à ń fi ń ṣe káàrí ọ̀dàgbà. Àmọ́ lórí fóònù kan fún ọ, àlùwàlá olóńgbò àti kẹrànjẹ ni èmi ò ní fún ọ fóònù kè é yá. Bí ìbá tiẹ̀ fún ọ kò tí ì yá.
Màámi, ṣé mọ̀ pé ẹ ti máa rán mi lọ́jà, ẹ máa gbàgbé o. Ẹ máa gbàgbé nǹkan o.
Bí n bá ti gbàgbé òtún pàpọ̀ ìbọ̀ jẹ́ kọ́kọ́ lọ rèé yanjú eléyìí náà. Àbọ̀ wàá bá lélẹ̀ ìbọ̀.
Yeah. Látọ̀dọ̀ ta ni? Fọlá. Ó ń dà. Inú ó yá ajá lọ.
Kan tí ó yà wá òde.
Ẹ̀hẹ́ ya.
A ó dògbò. Ìfẹ́ ní ń pa wá bí ọtí o.
Ẹ máa wẹ̀ yín o. Ó yá, ẹ máa bọ̀. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Gbígbín bá fa ìkarahun àtẹ̀lé o. Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o. Bó ṣe ń ṣe wá ẹ̀yin ò lè mọ̀. Àní bó ṣe ń ṣe wá kò lè yé eyín rárá o. Ikú wa ó ti dájọ́ kú. Àwẹ̀ wa
Ah, ta ni yẹn?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Fọlá ni mo bèrè. Ẹ bá mi pè síta.
Fọlá. Ah, níbo lẹ gbà?
Báyìí mo ṣe ń bọ̀.
Wọ́n ti gba báyìí láìpẹ́ yìí.
Ẹ wo, a ní kí bá mi pè Fọláyẹmí síta. Ó fi lẹ́tà kan ránṣẹ́ sí mi ni. Lẹ́tà yẹn dé sọ pé òun travel or something. Ẹ ṣáà bá mi pè síta.
Bẹ́ẹ̀ náà ló rí ṣé rí bọ́ ṣe gba báyìí yẹn. Ó là pé ibi tẹ́yìn gbà lélẹ̀ lẹ̀ fi rí wọn. Wọ́n ti travel, bọ́dẹ̀ ṣe lọ yẹn straight Muritala ni. Wọ́n ṣe lọ straight ọjọ́ Muritala yẹn sìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti di Istanbul nìyẹn. Wọ́n máa ní stopover ní Hungary, wọ́n máa ní stopover ní Hungary. Tó bá ti kúrò ní Hungary, wọ́n máa ní stopover ní Norway. Tó bá ti kúrò ní Norway, wọ́n máa ní stopover ní Kenya. Tó bá ti kúrò ní Kenya, wọ́n á ní stopover ní Addis Ababa. Tó bá ti kúrò ní Addis Ababa, wọ́n á ní stopover ní Czech Republic. Wọ́n ti lọ.
Bọ́dà mi ṣeré mi ṣeré Wọ́n ní kí bá mi pè Fọlá síta.
Èmi náà bá yín fẹ́ yín. Oh my God. Wọ́n ti travel sẹ́ẹ̀. Ṣé kò sí?
Ah, tèmi ti bá Fọlá ti bà tèmi jẹ́ o.
Èyí torí Ọlọ́run. Kí ló dé wọ́n ń ké báyìí?
Ok, ẹ wo, ẹ wo, ìgbà wo ló máa dé?
Ìgbà tó máa dé máa pẹ́ díẹ̀ o. Wọ́n á fẹ́ lò tó 4 years o.
Kí lè sọ sí 4 years?
Yes now.
Ah!
Wọ́n máa lò tó 4 years because nínú ìdùnnú wa gan ni pé wọ́n travel. Ìdùnnú wa ni now.
Tèmi ti bàjẹ́. Ah, Fọlá.
Ẹ pẹ̀lẹ́. Ṣé kò ṣáà sí ṣá?
Ẹ fi mí lè jọ. Ah! Àti mi ti padà bàjẹ́ báyìí.
Èé. Èé. Èé, ẹni ẹlẹ́ni. Wọ́n ló mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn sì tó ń ronú. Ẹ wo bó ṣe rí ni mo ṣàlàyé fún yín yẹn, Ọlọ́run á bá yín yanjú ẹ o.
A ó dàgbà, a ó bára wa kalẹ̀. Gbígbín bá fa ìkarahun àtẹ̀lé o. Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o. Bó ṣe ń ṣe wá ẹ̀yin ò lè mọ̀. Àní bó ṣe ń ṣe wá kò lè yé eyín rárá o. Ikú wa ó ti dájọ́ kú. Àwẹ̀ wa ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní ìkejì mi kó yá ṣe mí. Òjò tí ó pẹ́ ní ìkejì mi kó yá pa mí. Ìfẹ́ ló ń pa wá o, bí ọtí.
Àǹtí Moyin. Àǹtí Moyin.
Yes. Yes.
Èmi ni mà. Mo fẹ́ béèrè pé kí lẹ máa jẹ mà.
Kí ni mo fẹ́ jẹ?
Yes, ma.
Oúnjẹ. Oúnjẹ tí máa jẹ sẹ́nu mi.
Mo kú ọ.
You're wicked! You're wicked!
Mo kú ọ. Mo kú ọ.
Jẹ́ ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀, you're wicked! Nobody cares about me! Nobody cares about me! Nobody cares about me! Nobody cares about me! Nobody cares about me!
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ nítorí pé ẹ gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín. Lórúkọ Jésù, settled by fire.
Dádì wa, ogun tí Ọlọ́run alágbára, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá tó ti ṣẹ́ nínú ilé kò tún ní gbèrè mọ́. Ọ̀pọ̀ ló máa wá tí a ò fiṣẹ́ rán, ṣùgbọ́n wọ́n máa máa jẹ́ iṣẹ́ náà. Bó ti wù kó kéré mọ́, a ò fi nǹkan kan hàn mí. Ṣùgbọ́n àmì ìdánilójú wà wípé Ọlọ́run alágbára ó ti gbọ́ àdúrà wa. Ogun tó ti ṣẹ́ náà kò tún wà ní gbèrè mọ́ rárá rárá. Dádì wa, mo máa fún yín ní omi. Omi tí mo fẹ́ fún yín, nígbàkúgbà tó bá fẹ́ mu omi, ẹ bù lára ẹ̀ sínú ẹ̀ kó mu. Tó bá fẹ́ wẹ̀ náà, ẹ bù sínú ẹ̀ kó mu. Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín, àmín, àmín o. Ẹ ṣé pásítọ̀. Ẹ pé kò tí bá gbọ́ yín yé, ẹ ní ká bu díẹ̀ sómi kó máa mu. Ká dẹ̀ tún máa bu díẹ̀ sí ọ̀nà ìwẹ̀ ẹ̀.
Omi ìwẹ̀, bẹ́ẹ̀ ni.
Àbí ṣé ká ṣe máa ṣe gbogbo méjèèjì pọ̀ ni?
Ṣé o rí àlàyé tán ṣe? Àlàyé tó simple ni. Wọ́n ní tó bá fẹ́ wẹ̀, ṣé o mọ̀ pé omi ìwẹ̀ máa ń pọ̀? Á kàn mú díẹ̀ nù àtà sínú ẹ̀. Omi tó bá dẹ̀ fẹ́ mu náà, tó bá ti bu sínú glass cup, á kàn tún fi díẹ̀ sí ni. Òun náà dẹ̀ tún sọ yẹn, wọ́n ní tó bá ti tán, ká pé àwọn.
Ó dà, ó ti yé mi, ó ti yé mi. Á dẹ̀ lálàáfíà. Ó tiẹ̀ máa ní ó tiẹ̀ máa lálàáfíà ọkọ mi.
Lágbára Ọlọ́run. Ọlọ́run á máa wà pẹ̀lú wa.
Àmín, àmín.
Omi náà lélẹ̀.
Ah, ó bá mi. Ṣáà tí mo fẹ́ ṣe ló máa lọ.
Pásítọ̀, ọ̀rọ̀ yín ò ní sú Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà wa.
Ẹ má gbàgbé bí mo ṣe ní kẹ́ ẹ ṣe máa lò ó, ní kẹ́ ẹ ṣe máa lò ó.
Mo ti gbọ́ yín, pásítọ̀.
Ẹ bá mi fi léèrè kó sí mọ́tò.
Rárá o. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ mi ò ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ débi pé mo máa fẹ́ repo sínú mọ́tò. Àti wípé ọ̀fẹ́ nìgbàlà, ọ̀fẹ́ la fi fún wa, ọ̀fẹ́ náà la máa máa fún àwọn ènìyàn. Ọlọ́run ti gbọ́ àdúrà yín náà.
Àmín, pásítọ̀. Ẹ bá kàn ń show gratitude ní ẹ̀wọ̀n in our own little way. A dúpẹ́ lọ́wọ́ yín ni kò ní ẹ̀gbá.
Ẹ wò ó yé mi, ẹ ṣeun gan. Àwọn èèyàn ń dúró dè mí nílé ìjọsìn. Ẹ jẹ́ kí n tètè lọ bá wọn. Ọlọ́run á máa.
Pásítọ̀, ẹ gbà á. At least I can show appreciate.
Ah, madam, ẹ má worry, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Lágbára Ọlọ́run, ìró ayọ̀ la máa gbọ́ lágọ̀ọ́ olódodo yín.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan, pásítọ̀.
Thank you very much, Pastor.
Ẹ ṣé o, pásítọ̀.
Ẹ ṣeun gan.
Ẹ ti ah ẹ àbí dádì Moyin. Ṣé kìí ṣe pé torí owó tí mò ń gbà lọ́wọ́ wa ni Moyin ò ṣe gbádùn? Torí kò yé mi o. Ẹ wo irú pásítọ̀ eléyìí ń sìn. Ó lóun ò ní mọ́tò. Ó tún kọ owó ta fún tọkàntọkàn. Eléyìí ó ṣàjèjì sí mi.
You see, my dear, experience fi yé èmi wípé Àwọn tó bá ń wo irú àìsàn báyìí, wọn kì í fẹ́ gbowó. Ẹ ó ní Yorùbá ṣe ń pálòwé wípé a kì í wo wárápá gbowó.
Èmi kò wò pé ẹ mọ̀ à ń fún wọn ni, kò ṣe pé bóyá wo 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 ká tó fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ gbà. Wo ṣoṣà mọ̀ bí pásítọ̀ ṣe lè ṣe máa ṣe, mo bá ṣe dókẹ́ǹsì ta díẹ̀ sí i, bóyá kí n dẹ̀ tẹ̀lé ẹ kí lọ fún ẹ.
No, mommy, I just want to go and rest.
Ó ń ṣọmọdé ọmọ yín, mo dẹ̀ mọ̀ pé gbogbo eléyìí Ọlọ́run á bá wa mú kúrò.
Kì í ṣọmọdé, jẹ́ kó lọ relax jàre.
Ìmọ̀ mi kàn wò pé tó bá tiẹ̀ fún yàn lówó. Yẹ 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 Mọ́yìn mọ́yìn, ìrora ìrora.
Bóyin, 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 ẹ̀dùn.
Pásítọ̀, ìpè pásítọ̀ bí báwo dẹ̀ ní pásítọ̀ ẹ pé kó iná jìnnà pásítọ̀ bóyá kí ló.
Pásítọ̀!
Mọ́yìn, mo dáràn.
Pásítọ̀!
Mọ́yìn rè mọ́yìn.
Pásítọ̀!
Ìfẹ́ òtítọ́ la mi bára wa lò. Kò sẹ́ni kankan tí ó yà wá o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Ìfẹ́ ní ń pa wá bí ọtí o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Bí ìgbín bá fa ìkarahun á tẹ̀lé o. Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o. Bó ṣe ń ṣe wá, ẹ̀yin ò lè mọ̀ o. Àní bó ṣe ń ṣe wá, kò lè yé eyín rárá o. Ikú wa ó ti dájọ́ kú. Àwẹ̀ wa ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní kejì mi kó yá ṣe mí. Òjò tí ó pẹ́ ní kejì mi kó yá pa mí. Ìfẹ́ ló ń pa wá o, bí ọtí. Ọrùn iṣu làpárò ń kú sí o. Kò sóyà kan tó lè yà wá o. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Ìfẹ́ wa tòrò, ó tòrò mínímíní. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Yeah. Ìfẹ́ wa tòrò, ó tòrò mínímíní. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀ o. Torí pé ìfẹ́ máa ń pa wá bí ọtí o. A ó dògbó, a ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀.
Ará abo ni arákùnrin,
Màmá yìí yẹn. Màmá ní ẹ̀rẹ́ tọ́jọ́.
kí ló dé?
Màmá tó parí ìyàwó àtọmọ mi yẹn. Ṣé mo sọ fún yẹn kí dáná? Mo ní kẹ́ lé ẹ lé. Ẹ wá pa mí sí àwọn àtọmọ.
Ah, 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 ẹ gbà mí, oore ni mo ṣe o, oore mo ṣe gẹ́lẹ́ bí ọmọ.
Ẹ ní ẹ ṣe ẹ take take easy. Mo ẹ ní sùúrù mọ́ understand mi.
Ṣé mo ní ẹ ṣé mi lò ṣé mi ò ní kẹ́ lé?
Màmá, it's okay. Mọ́mí, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Màá rọ̀ yín kẹ́ máa sọ nǹkan kan bí torí pé ẹ̀rì tẹ́ bá ti sọ ń sìn la máa lọ against yín lọ́dọ̀ wa. Ẹ máa ń dà ti tẹ̀lé wa dé station wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ̀sán.
Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fẹ́ tẹ̀lé yín lọ station fún?
Ah, ah, ẹ wo àwọn èèyàn yìí máa mọ̀ yìí máa wá máa gbọ́ àtàwọn èèyàn nìkan kọ́.
Lọ́dọ̀ wa. Àmọ́ so ẹ já lọ.
Sẹ́ẹ̀rí, èmi kọ́ ni mo pàyàwó rẹ̀. Ah,
Àwọn kọ́tà, ẹjọ́ kọ́ ló
Wọ́n ti fi ṣòfò wọ́n.
Ẹ ní
pàyàwó
ah,
sùúrù.
mi. Ẹni sùúrù, ẹ má sùúrù,
Ẹni ẹ
Ṣé ká ewé jọ?
ẹjọ́.
ẹ bá fẹ́ mọ station alágbolé police station.
ẹ dákun, ẹ dákun. Ah, ah, ah.
Mọ́mí, ẹ já lọ.
Ẹ lọ tábà ọ̀tá tábà mi.
Just keep going.
Olè. Plenty ẹ̀ rí. Lè àtẹnu.
Fi sílẹ̀, kí ló ń ṣe yín?
Fi sílẹ̀, fi sílẹ̀.
Sọ́yìn lè fẹ́ mú kan yín.
Kí ló ṣe? You're so much. Ah, ṣe bọ́ ọ̀rẹ́ mi, kí ló dé gbé?
Gbé kí ni? Ṣé ògbà pọ́n ní téèyàn bá súnmọ́ yàn kò ní wá pa òun náà máa ní.
Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe? Kí la máa ṣe? Aṣọ o.
Wọ́n pọ̀ rẹ̀. Ọpẹ́ jẹ́ fún mi.
Jẹ́ ká wò ó mọ̀ kó tó yẹ fẹ́ ṣe bóyá ó fẹ́ pa ni.
Tọ́lọ́pàá bá mú ẹ. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. You feel better now. Pẹ̀lẹ́. Just be calm. How are you? Don't worry. Very soon you'll be all right. Sorry. So,
Kò dáa, kò dára o.
sorry.
Àìsàn tí ń dojú tì ní
Are you okay now? Can you see well?
mi ò fẹ́ máa fi kàn mí.
Sorry. Just come. Come with me.
Owó ò dáa, yeah.
Ṣé o jáyìn fá dúpẹ́.
Ìyá wa,
Ẹ lẹ́ o.
báwo wà ní báyìí?
Ẹ wò ó, kò ṣeé ṣe.
Ah, mo dáràn, mo ríre, mo rógo yá wa. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ìdààmú yìí pọ̀, wàhálà yìí pọ̀, ìtìjú yìí pọ̀. Ẹ má wò mí nírun, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ṣe é ṣe jọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo arábìnrin, wo jẹ́ ń sọ, abiyamọ lèmi náà, mo kí ọ kú ọ̀rọ̀ ọmọ ẹ, àmọ́ ó ju nǹkan tẹ́ ẹ lérò lọ ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí wọ́n kó sọ́mọ yìí lórí ó ju ti kádàrá rẹ̀ lọ. Ẹ̀wù márùn lóògùn ẹrù, bóyìnbó aláwọ̀ funfun bá rù ọrùn ó wọ̀. Kò lè ṣeé ṣe, kò lè pọ̀.
Ẹ wo ìyá, bàbá, ẹ jọ̀ọ́, ṣé rí, ó dàbẹ̀ pé ẹ understand wa. Ṣé rí, ìdààmú yìí ti pọ̀jù fún wa.
Bẹ́ẹ̀ni,
Kò sí iye tẹ́ ẹ fẹ́ gbà. Ẹ mention iye náà. A ready láti san ìjọ torí Ọlọ́run, torí Ọlọ́run.
á fún yín, á fún yín, á fún yín.
Ọ̀rọ̀ owó kọ́ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Lóòótọ́ kò sí ntówó ṣe tì, ntówó bá ṣe tì ilẹ̀ ní ó gbé. Ṣe wá rí léyìí? Elédùà nìkan la máa wojú rẹ̀. Ẹ wò, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí.
Ẹ wò, ọ̀rọ̀ owó kọ́. Ẹ mọ̀ pa ìwo wárápá ká gbowó. Èèyàn kan ò ní wo wèrè kó gbẹ̀jẹ́. Bàbá rẹ́ni tó worú rẹ̀ tó gbowó tó gbẹ̀jẹ́, irú àrùn bẹ́ẹ̀ mọ́ gbọmọ ṣe lọ́wọ́ irú wọn ni.
Ẹ wò, ìyá wa, èmi lọ ná.
Yáyìn fá awore, o ṣé, mo dúpẹ́ o.
Ìyàwó, ẹ ṣàánú mi, ẹ dákun.
Dìde dìde ìyá mi, wò, dìde.
Mo ní fọmọdà yín láàmú, ẹ má wò mí báyìí, má jẹ́ kọ́mọ mi kú báyìí, ẹ ṣàánú mi.
Mo mọ̀ wá dire báyìí o. Yóò dà tiẹ̀ dìde ná.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, síjú ìgbọ́. Ẹ ṣàánú mi, ẹ ti sú mi.
Àbí dìde tiẹ̀ dìde ná, dìde dìde.
Ah, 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 my dear, my dear. Ah,
Ẹ jẹ́ ká máa lọ sílẹ̀.
eh, ah, ta ni mo ṣẹ̀ tí ò dáríjì mí?
Ẹ̀dùn ná. Ẹ̀yìn yọ bàbá ọmọ mi. Àbí mi mọ̀ bóyá ẹ lè rí ọmọbìnrin tí ò tí ì mọ ọkùnrin.
Ẹ̀yin ṣe bí virgin.
Èmi ò mọ̀ tẹ́ ń pè é.
Ẹ ṣe tá bá ti rí yẹn, ó ti ṣe ṣe ni àbúṣe ti bùṣe.
À gbìyànjú ẹ̀ wò.
Ah, Ari, Ari, àwa ọkùnrin mi.
Ibi tó gbé lọ́nu lọ́ọ̀kan o. Bọ́ ọ bá ti wá débẹ̀ tó gbé kalẹ̀, mọ́ wẹ̀yìn o, àìwẹ̀yìn o. Ọ̀ya, dákun ọkọ mi, fẹ́ẹ́ gádàládì ẹ̀ tó ko ìmọ̀ bọ̀, ọ̀ọ́nì rẹ̀ rù.
Gúnugún awo àràkáyé, àwòdì awo àràkálù. Agboro, ẹ̀yin ìyá mi, bẹ́ẹ̀ bá ràkáyé, bẹ́ẹ̀ bá ràkálù, ẹ sáré tètè wá kẹ́ ẹ wá gbẹbọ yìí o. Bí mo bá jáwé ká ẹ jí ọ jẹ́, torí akárùn tán lórúkọ téwé ń jẹ́. Bí mo bá wọ àgbò ká ẹ jí ọ gbà. Ẹ gbà mí. Ah, mọ̀dẹ́ rẹ̀, ẹ wọ̀, ẹ wọ̀, ẹ wọ̀. Ah, mo sì wí o, sórí báyìí, sórí tí mo wí báyìí, mo lóore níwọ̀n ìwọ ọmọ yìí torí Ọlọ́run. Ah, ẹ wọ̀, àgbàyẹ̀kúyẹ̀kú orí igbá, igbá òwú àgbàyẹ̀kẹ̀tẹ̀ ọ̀sọ̀ kalẹ̀. Adífáfá lọmọ àwáyé kú tí wọ́n ní kó rúbọ kú, ó rúbọ kú tó ikú kọ ikú òpá. Òkè ọdún lónìí òkè rẹ̀ ń bẹ láìkú kan gírí gbọ́yá dìde ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀, okùn ara gbè ní gbàgbé dìde ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Nǹkan ò ní ọ̀sẹ̀ nǹkan ìsọmọ kò sí nílé. Ọ̀yá ǹdẹ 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 ǹdẹ.
Ọyẹ́ mú títí ọyẹ́ wọn sára kùrukùru ọkọ mọ̀nàmọ̀nà abo àparò akọ àparò wọ́n dàgbà lórí kí wọ́n yẹ wọn ṣẹrẹṣẹrẹ adé afọlọ́fin ọlọ́fínrún tó ayé ìsọ̀gbọ̀gbàrún ó gbé kó dúdú gbà dúdú kó pupa gbà pupa kàlọ́ wìrìn gbà wìrìn bàrà pẹ̀tù báwa kóbìdà tó sá ajá ńlá lọ láàgbọ̀là ló sùn ọmọ ní ìmọ̀kùn ajá lọ lọ́wọ́ àgbọ̀là.
Báni bá gbà mí o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, wàhálà dé. Irú kí lélẹ́yìí, èwo ni á tẹ̀lé báyìí? Ah, wàhálà dé. Kúrò ìpèsè ẹ̀rọ pẹ̀sẹ̀ ń ti gbìn, ẹ̀rọ pẹ̀sẹ̀ ń ti gbìn.
Ẹ ṣé o,
Ẹ pẹ̀lẹ́,
Ẹ pẹ̀lẹ́ mà.
mo dúpẹ́ o.
ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wò ó, èmi ò bá dá lábàá pé ká gbé yín lọ sí hospital. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, self medication ló ń pè é.
Self medication.
Kò dé dá wọn tó bá gbé yín dé ilé ìwòsàn ọ̀sìn, wọ́n á lè ṣàwọn test fún yín. So ẹ mọ̀, test yẹn á lè from there wọ́n á diagnose kan tó ń ṣe yín.
Ẹ wọ́n exactly.
Wọ́n á lè fún yín lóògùn tẹ́ máa lò tẹ́ máa fi wọ́n pè. Pẹ̀lẹ́ my dear, pẹ̀lẹ́ kú tọ́jú wọn.
Pẹ̀lẹ́ kú tọ́jú.
Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Pẹ̀lẹ́.
Àfúntọ́ ǹlẹ́.
Ó fẹ́ fún wọn nínú.
Ó ṣe jẹ́ kí wọ́n dìde, I mean.
Ṣáà rọra, rọra, rọra. Ẹ máa rọra, ẹ rọra.
Màámi, ẹ rọra.
Ṣó lè dá wọn gbé ṣá?
Ẹ rọra mà.
Ẹ rọra, ẹ rọra mà. Ẹ ṣáà rọra.
Ẹ rọra, màámi.
Ah, good.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rọra mà.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Honestly, hospital ló lè take care of this.
Ẹ pẹ̀lẹ́. Ìgbà tó lè láwọn ò lọ báyìí.
Ẹ wò ó, kì í sọ̀rọ̀ sípítù, ara mi ò yá.
Ẹ ṣẹ́rí mà, tó bá jẹ́ pé owó hospital ni, the best hospital a lè gbé yín lọ, and we're going to pay. A máa sanwó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, let's take you there. We are ready to take care of it.
Á sọ bills yìí. Ẹ́ á take care yín, ẹ má worry. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ wò ó, kì í sọ̀rọ̀ owó, kì í sì sọ̀rọ̀ sípítù. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìtọ́jú mi.
Yes ma, ẹ̀yin ló ṣe jù.
Ẹ̀yin náà rà láàánú o.
Àmín, ẹ̀yin ló ṣe jù.
Ẹ wò ó, nǹkan kò ní ṣe mí.
Yes ma.
Ẹ fọkàn ara yín balẹ̀. Kò sí ní tí ó ṣe mí.
Àmín, àmín, àdúrà táwọn gbà ní.
Ara mi ò yá.
Àmín, àmín.
Àmọ́ àwa lè ní ó yá o, kó pẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá. Bóyá ká kó ṣe máa mú mi.
Honestly, hospital ní issue yìí.
A sì lè ní ó pẹ́ kó yá. Ẹ dákun, gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti mọ̀, tẹ́ ẹ lágbára láti ṣoore fún, ẹ mọ́ ṣoore o. Torí oore lóore ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Bóyá kó mú kí.
Ṣé wàá rí ẹ̀bẹ̀ tí mo tún fẹ́ bẹ̀ yín?
Yes ma.
Ṣé ẹ rí ọmọ tẹ́ ń wò yìí? Afúntọ́ ni, ọmọ ọmọ mi, ọmọ ọmọ mi ni. Gẹ́rẹ́ tí ìyá rẹ̀ bí tán ló fayé lẹ̀. Ẹ dákun, ojú mi dọwọ́ yín o. Ẹ má jẹ́ ó dọmọ lọ́mọ. Ẹ bá ń tọ́jú rẹ̀.
Màámi, kí lẹ tún sọ báyìí? Kó bá yín tọ́jú mi bíi ti báwo. Ọ̀dọ̀ yín máa wà.
Ẹ tọ́jú rẹ̀ bí ọmọ tẹ́ ẹ bí.
She's our daughter already.
Màmá ìyẹn kéré ní nǹkan tó lọ́wọ́ ṣe. Gbogbo my dear, my dear, ọmọ wa ni ẹ́. Bó ṣe wà ní ọmọ wa ni ẹ́. Màmá, àjọ máa tọ́, àjọ máa tọ́ ni.
Àṣẹ.
Ẹ̀hẹ́, àjọ máa tọ́ ni.
Kò sí nǹkan kan tí ó sì sọ
Kò sí nǹkan tó máa ṣe é.
Kò sí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bóyá kẹ́ mú kinní yẹn díẹ̀, bóyá wọ́n kò mú, ẹ jẹ́ kó mú, my dear. Kó mú,
Mo ti bá ṣe.
But my dear, irú concoction yìí, self medication ni. Concoction lélẹ̀.
Bí bá ṣe tán.
Ṣiṣẹ́ ọkọ mi, bíbẹ̀ kọ́ tó làwọn àdé. Ẹ ọmọ mi ni, kẹ́yìn ṣáà ti gbádùn kẹwàá òkè.
Yìí gbádùn.
Àmín, ẹ pẹ̀lẹ́.
Kò sí nǹkan kan tí ó ṣe mí. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Ẹ jẹ́ kó relax, gba kíní yẹn lọ́wọ́ wọn kí wọ́n tún relax.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ kú
Ẹ relax now.
Ẹ màámi.
Ẹ rọra, ẹ rọra.
You still going to take her to the hospital. Honestly.
My dear, báwo ni mo máa lọ lórí létí rẹ̀? Wọ́n believe in hospital.
Ìyà ò gbọ́dọ̀ jẹ́, òṣì ò gbọ́dọ̀ ta. Ẹ má fìyà jọmọ mi ò àfúntọ́. Mo láfúntọ́ ọmọ mi ò.
Ẹ wo, èmi ò mọ nǹkan tó ń sọ yẹn. Èmi ti jáwọ́, mo ti fi ẹlẹ̀ sí di gbogbo. Mo ti fi ẹlẹ̀ sí di pálapàla yẹn. Ah, ah. Wait, mo fẹ́ sọ fún mi pé o mọ ọmọ yẹn ló wà mí. Ẹbí mo yẹ ọmọ mi, ọmọ ẹ nìyẹn. Ẹ ó ti pẹ́ tó ti rí náà, ó ti pẹ́. That's a very good idea. Ah, it's okay. Ẹ máa discuss pẹ̀lú wife and tá a bá conclude sí wa lè máa gbọ́. All right, o ṣe.
Kí ni nǹkan tẹ́ ẹ̀ discuss pẹ̀lú wife yẹn?
Ọmọ àdá Jídé ló, Jídé ni mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ Jídé.
Okay, ọ̀rẹ́ yín tó wà l'Amẹ́ríkà. Báwo ni iṣẹ́ wà òkè family ńkọ́?
Oh, okay, okay. They're all doing well. They're all doing well. You see, ó rí ọmọ kan lórí DP mi ní WhatsApp ló wá rò pé kan lára girlfriends mi ni.
Ẹkùn. Tí wọ́n mọ̀ yín ni, wọ́n ti mọ nǹkan tẹ́ lè ṣe. Ẹ̀yin náà, ta lọmọ tẹ́ lò sórí DP?
No, no, no. Lákọ̀ọ́kọ́, ṣé wò trust mi wọ́n ni?
Ẹ wo, ó ti papọ̀ náà, ọjọ́ ti pẹ́. Ọmọ tẹ́ lò sórí DP ní kẹ́ sọ.
Mo yín ni mo lò.
Mo yín lẹ́nu.
Mo yín lórí DP mi.
Ẹ ṣé wọ́n wá dá mọ́ yín mọ̀ nù ọ́ ni?
Ah, ṣùgbọ́n mo ti rí tipẹ́. Mo mọ̀ pé mo ń ṣe kéré kó tó travel out.
Tọ́ ni náà. Ẹ wo, ti dàgbà, ọmọ yìí má tètè dàgbà.
So, yes, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó wá mú idea kan wá pé ká introduce ọmọ tiẹ̀ àti Moyin, ká introduce wọn síra wọn.
Okay.
Bóyá tí wọ́n bá get along, eventually wọ́n lè fẹ́ra wọn. And èmi dẹ̀ rí pé it's a very good idea.
Ah, láti mọ̀ yín. Ẹ wò, lóòótọ́, mi ò lè ní kò ṣe good idea o. Àwọn èmi náà mọ nǹkan tá à ń bá fà nílé yìí. Ẹ wo, èmi ò bá idea yẹn o. Ẹ jẹ́ ká fi ẹ̀sìn ara wa mọ nílé. Ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ṣé ká tó kóra wa síta ni?
Èmi kàn rí bí idea tó lofty, tó wà òkè.
Ẹ kó wa òkè, kò ní work. I don't think so. Ah.
Ẹ má fìyà jọmọ mi ò àfúntọ́. Mo láfúntọ́ ọmọ mi ò.
Sì gbọ́dọ̀ fọ́, jígí ló jẹ́, kò sì gbọ́dọ̀ fọ́. Ìyà ò gbọ́dọ̀ já fún tọ́, òṣì ò gbọ́dọ̀ ta fún tọ́. Ọmọ mi, ẹ mọ bá ń kẹ́, ojúlówó ọmọ ni o. Àfúntà ọmọ gidi o, ọmọ alálùbáríkà. Ìyà ò gbọ́dọ̀
Mo ń wò náà pé ṣé bẹ́ẹ̀ ni ṣá.
Ibẹ̀ láwà, ó ti pẹ́.
Ah, ó ti pẹ́ o, mi ò lè dá wá sí ìbáyìí o.
Ẹ nílé gẹ̀ẹ́sì.
Ah,
Ojú ìlú òyìnbó yẹn ló ti máa
ah, no, no, mi ò bàjẹ́ báyẹn náà. Àbọ̀ ó yẹ kí n lè dá mọ́.
gọ́tà yìí ò block tó báyìí. Then koríko òun bẹ̀rẹ̀ ra ẹ̀ irú ibi báyìí nílùú òyìnbó ẹ lè bá
Ó ga ọ́. Grass wà bẹ́ẹ̀, grass wà, koríko wà.
òun rè ilé ẹ̀ náà rè. Wáyà yìí ó wálẹ̀ tẹ́lẹ̀, wọn ti ká yẹn sókè.
Wọ́n fẹ́ sọ pé but aṣọ rẹ̀ wájú mi gbà yẹn ṣá.
Ká yẹn sókè. Wọ́n rẹ̀ wọ́n ṣe rẹ̀ náà rè. Rírẹ́ ló wọ̀.
Ah, ẹ káàsán, ẹ káàsán.
Ẹ rà ẹ jọ ẹyin kan la béèrè. Màmá lágbo tó máa ń ṣàgbo àrẹ̀mọ tó máa ń yíwọ́ padà báyìí.
Mọ́mí Afúntọ́.
Oh, Mama Fúntọ́.
Bẹ́ẹ̀.
Yes.
Mama Fúntọ́ ti kú tipẹ́.
Yeah! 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 Iná o! Kí ló pa wọ́n?
Ikú ni.
Báwo náà ṣe rìn pàdé ikú?
Màmá sick ni, màmá jẹ́ ó jẹ́ ti dàgbà. Ó tẹ̀ ti kú, ó tiẹ̀ ti ṣe, ó ti pẹ́ gan.
Ah, okay. Okay. Afúntọ́ fúnra rẹ̀ wá kọ́.
Àbí Afúntọ́.
Yeah.
Àbí?
Ẹ wo, látìgbà tí màmá ti kú, kò pé ọjọ́ 2 wọ́n ti wá mú Afúntọ́ náà bíbá ẹ̀, wọ́n ti mú lọ.
Kí ló ṣe, ṣé ẹ ń ro kúrò tẹ́lẹ̀ ni?
Mi ò kúrò ohun tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀, mo ṣe tọrọ dáríjì o. Ìyá wa kún àfọmọ dání ni nígbà tí wọ́n ṣe pé
Okay, ẹ bọ̀ ẹ báwo la wá ṣe lè get òun fúnra rẹ̀ báyìí sìn àbí?
Mi ò mọ anything nípa ẹ̀kọ́. Favour kan tí mo lè ṣe fún yín. Afúntọ́ máa ń wá bíbá ẹlẹ́kọ̀ọ̀kan wá sí burial ground màmá láti wá gbàdúrà fún wọn. Bóyá ọjọ́ tí Afúntọ́ bá wá, bóyá mo lè pè yín, ẹ máa wá bá wọn.
Oh, good.
ẹ má jẹ́ mú nọ́mbà yín. Nọ́mbà yín ò ṣe nọ́mbà tó yẹ kó máa fi ta fàlà báyìí.
Mi ò wá mú fóònù dání báyìí.
Okay, káwa gba nọ́mbà.
Ẹ mú nọ́mbà yín wá, ẹ má jẹ́ akọ, ẹ mú nọ́mbà wá ká exchange nọ́mbà.
Bóyá ẹ bá mi kọ sí pépà.
Ẹ lè pè mí straight, ó yá, ẹ lọ bá mu.
Sí wàhálà, ẹ mú fóònù wá, ẹ jẹ́ kí n tẹ nọ́mbà mi.
Ẹ mú nọ́mbà tí ń wá ni.
Ẹ mú fóònù wá, kí ló
Ẹ ṣe jẹ́ no.
Ẹ mú lọ mú nọ́mbà tí ń wá nù lé mà.
ṣe?
Ẹ dẹ̀ fún mi ni èmi afẹ́yìn náà.
Ẹ mú bọ̀.
Okay.
Ẹ àbí ẹ gbọ́ sà.
Ẹ ká lè wá ṣọ́ọ̀pù máa lọ because tá a bá pẹ́ àbúrò rí pé ó lọ.
Ẹ ti get ẹ wá fún wa wrong number. Àbọ̀ rò pé màá tó sa wọn lẹ́yìn ni.
Ah, no.
Àwọn tó yẹ pé memory wọn bí mo ṣe ń wọ ẹ, ó máa short ní ìṣeré o.
Fúntọ́. Ṣé nǹkan tẹ́ ká máa sọ̀rọ̀ nípa ìlú?
Ah ah. Ọdún mélòó lẹ fẹ́ fi múra?
Ẹ kúkú ní bínú mi.
Ó dà mú yín kọ́, níbo lọ́ làwọn dé báyìí?
Mo ṣe bá sọ̀rọ̀ tán ní orí fóònù. Ó ní òun ò ní pẹ́ délé.
Níbo lòun fúnra rẹ̀ wà báyìí? Níbo ló wà báyìí?
Òun àti Fúntọ́ lọ́jọ́ wa o.
Ẹ mo mọ̀ náà.
Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti ríra wọn, ìka kan ò ní wọ̀dí wọn mọ́. Wọ́n máa gbàgbé ara wọn ni.
Ẹ bẹ kí ni mí ní gbogbo eléyìí? Ẹ Babájídé àti family ẹ̀ wọ́n á máa dúró dè wá lé báyìí.
Daddy wa, ẹ ṣáà má bínú, ẹ má tó dé bí ń sìn.
It's okay.
Ẹ jẹ́ bá mi wo gèlè mi, ṣé mo wé dáadáa?
Ah, very well. Ah, in fact,
Ẹ tiẹ̀ wojú mi náà, daddy wo.
alo ṣe bí gèlè rèé, mo ti rí. Ah,
Ẹ wò, ó dà pé òun nìyẹn. Kí ni mo sọ?
mo ti dẹ́ ẹ lóhùn.
Ó yà Fúntọ́ ńkọ́?
Fúntọ́ sọ pé òun fẹ́ sáré débi kan.
Ó sọ pé àjọ ń jáde ni.
Ẹ jẹ́ kí mi lọ freshen up now.
Freshen up kí ni?
Fresh kí ni? Wọ́n ṣòro èdè tó wọ̀ yìí, ó wà òkè.
Lẹ́yìn aago mélòó?
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ẹ wò ó, tí tó bá yà yín ẹbí mi níta.
Ẹ daddy, àní gbélé yìí ti da.
Ara kí ló mú? Please, let's go. Ẹ já lọ jáde, ẹ já.
Ẹ má bí.
Má já ilẹ̀ o.
Àti lọ. Kò ṣàmù bí bàbá ẹ ṣe máa ń ṣe jáde, òun náà ní ṣòwò. Ó wà òkè báyìí, èmi lójọ́, òun náà mọ̀. You are beautiful, ẹ. Fúntọ́ bóyá mo máa bá wa bẹ̀ ni èmi mọ̀. Ẹ ní sùúrù.
But babes, you know I deserve an apology.
Excuse me? An apology for what? Kí ni mo fẹ́ apologize fún?
Wait,
An apology for what? Fún kí ni mo ṣe fún ẹ tí mo fẹ́ apologize sí?
wait. Mo sì sọ pé wọ́n ló jẹ́ ká wà delayed up till this time. So why tó ní apologize fún wa?
Hello. Hello sir. Ẹ wò, mo ní kí n sọ fún yín pé mo ti kófìrí Afúntọ́ sìn yìí o. Bẹ́ẹ̀ ni, ó ti wà round bye bye. Okay. Ẹ má pẹ́ o, sódò kẹ́ ẹ bá lè bá wọn o. All right, okay. Okay, mo ní sọ fún yín ni.
Hello? Do I know you? Before now, ṣé mi àti ẹ pàdé rí? Did I give you any appointment? Do I have any commitment to you? Kí ni mo owe any apology fún?
Yeah, hello, what's this?
Kí n apologize. Just look at that.
Oh. Báwo ni?
Sense of entitlement.
Oh, right away, right away. Thank you, thank you. I'll meet you now.
Ẹni tí wàá tiẹ̀ jíjọ jáde tí ẹ wá sọ̀rọ̀ nǹkan.
Mom, this guy is rude. Kò ní manners. In fact, wọn ò kọ́ bóyá òun dẹ̀ ni kò gbẹ̀kọ́.
Farabalẹ̀ mú yín, kí ló ṣẹlẹ̀?
The guy walked out on me.
He did?
Yes! Who does that?
Ó likely pé kó ní emergency. Wọ́n má take care bẹ́ẹ̀ ni, má take care personal, má take care jù. Don't jump into conclusion.
Ó jẹ́ kí n sáré feel bí ẹni pé mi tiẹ̀ já mọ́ nǹkan kan.
No, I don't think like that, my darling. Mo pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọwọ́ ẹ̀rọ lèèyàn fi ń ṣe nǹkan. Sórí ẹni tí òbí èèyàn bá fẹ́ lèèyàn ń fẹ́. We want the best for you. Wọ́n dáadáa ni, eh? Don't feel bad.
Mom, guy, ó ti reduce self-worth mi.
Olóhùn ní jẹ́, Olóhùn ní jẹ́, you're a beautiful queen. Eh? Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ má kí hàn. Let's go inside. À ń lọ bá bàbá ẹ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ bá wí. Eh? Ó máa ṣàtúnṣe ṣùgbọ́n. Don't feel bad, you're beautiful. Èmi ló jọ, don't worry, let's go inside. It's okay. It's okay. Má take care jù bẹ́ẹ̀ yẹn, má take care bí nǹkan. Kò lè, no, don't do that. Ṣáà máa ń like kó máa ṣe bí baby. It's okay. Ẹ má worry, I máa sort ẹ̀. Don't make a big deal of You're beautiful, èmi ló jọ.
Am I not?
You're beautiful. Features tó wà lára mi ló mú. You're a queen. Smile for mommy, eh? Eh, that's my baby. Ó yá, já wọlé, já wọlé.
Ó ti lọ àbí?
It's all right. Don't make a big deal of it. I'm a sort ẹ̀. Nǹkan kékeré yẹn mọ̀ sí ẹ̀ gan. Ah, nǹkan kékeré ti sọ́ di bàbàrà. Àwọn ni.
Bàbá dúdú, èmi ló ń ké sí ẹ̀. But seriously, mo ṣe wàhálà gan. Mo ṣe wàhálà gan. I tried every means possible to get in touch with you, all to no avail. In fact, I searched every social media platform. Àti èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ lénìí. I searched for you and I didn't see a name that looks like yours. Tí ọ̀nà sọ fún mi pé bí mo ṣe wọ Naija báyìí, mo ní láti wá rí my one-time love. But unfortunately, mi ò wá mi ò bá anybody lé.
I did that
Yeah, the lady said so.
Which lady?
Actually, ìgbà tí mo lọ, èmi àti Felix ni, ṣé mo pé ìgboro lòun, so mo ní pé kí kó drive mi lọ síbẹ̀. So when we got there, we couldn't find anyone tí ó fojú jọ ní ta mọ̀. So we saw a lady and she said you only come home once in a year. So, but so wanted the jare, ó drop number and pé okay, just in case she comes across you or you come home, pé kó pè wá, not knowing that I'm probably going to come across you somehow.
Okay, I got to know.
Yeah.
It's good to see you.
Same here.
So, are you married? If yes, how many kids?
No, I'm not married. Neither do I have kids.
Hmm?
So, how about you?
So here.
But actually, only girl kan tí èmi àti ẹ̀ jọ ń ríra wa, ọmọ rẹ̀ daddy mi ni, so daddy àtọ̀rẹ́ wọn wá agree pé káwa méjèèjì ká máa fẹ́ra wa. But then, do you know that mi ò tí ì rí Obìnrin tó proud tó ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí rí. I mean, how would a lady be this proud? She's so full of herself.
Really?
Yeah, I don't like her kind of person. I mean, I don't even think she's the kind of person I would even want to settle down with. I would rather prefer to settle down with my phone talk. Yeah, with you is where I'd rather be.
There's fire on the mountain.
Run, run, run.
It's
No, there's no fire on the mountain. I mean, okay, fine. Let me clear the coast. She doesn't like me too.
Oh, okay.
Yeah, so two get funny now. So case closed.
No, your parents wants you guys to get married.
So?
So?
So I can tell you that you now look very beautiful now.
Don't flatter me.
I'm not flattering you.
I'm sure you've seen a lot of beautiful girls.
There are loads of beautiful, good-looking beds out there, but you can compare them to a peacock, you know?
Hmm. If I don't change the topic.
I'm not changing the topic.
You're changing the topic. Let's go back to it.
I've seen a lot of beautiful girls in my life, but nothing's compared to you, my baby.
Oh, okay, you're not serious.
Àfúntọ́ ọmọ mi, àfúntọ́ ọmọ mi, ìyà ò gbọ́dọ̀ jẹ oṣó.
Well, ìgbà náà wà ńkọ́? No, tell me now. I know I'm old enough to decide for myself.
But what's wrong with the guy? Ṣó rọ lápá ni àbó fọ́jú? Or ṣó ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan tẹ́lẹ̀ ni and you're not saying anything about it?
Kò rọ́ lápá, kò rọ́ lẹ́sẹ̀, kò fọ́ lójú, kò ṣẹ̀mí lẹ́sẹ̀ kankan tẹ́lẹ̀. But we do not just vibe. You know, that connection is not there. That spark. Kò kàn tiẹ̀ ríyàn, kò feel vibe yẹn, ó yẹ kò tiẹ̀ di dandan kó jẹ́ opposite sex. Ọmọ pọ̀ kan lè dédé pàdé èèyàn kan báyìí nísìn. You just feel a kind of chemistry.
Mm-hmm.
But with this guy, everything is flat. Flat as in kò tiẹ̀ sí nǹkan kan.
Just that.
Just that. Ṣé yẹn ò tó?
Wo.
Oh, okay, there is something else. That guy, ó tún ní ìgbéraga. Yeah, the guy is proud. There is something about the way he talks, the way he walks. Ó ní bóyá máa ṣe nu, ó máa ṣapá bákan bákan.
Ah ah.
His gesticulation, everything about him, ṣá. There is,
Ah ah. But bó ṣe condemn ẹ̀, bí pé Ọlọ́run kan ló dá, ó sọ pé kò really ṣe ẹlẹ́ṣẹ̀ kan.
Ọlọ́run ló dá.
Ẹ̀hẹ́.
As a matter of fact, the guy actually thinks he's more than who he is. Kí ni, ta ló jẹ́, kí ni, kí ló jẹ́, kí ló já mọ́?
Ah ah.
Ṣojú bó ṣe wà lọ, yeah.
Hey.
He thinks he's the cutest thing on earth.
Wo. Ah. Anyways, I can't wait to meet him. At least màá fi ojú ara mi witness.
Please, can we talk about something else?
Like what?
Like that guy.
Which guy?
Tá à ń wá fún ẹ.
Oh,
Let's talk about him now.
leave that one.
Báwo ni ṣe ṣáà wà? Ẹ̀yin méjèèjì tẹ́ bá ṣàtìríra yín, ẹjọ́ ìṣá.
Ṣé kò ń sọ yín ni? Ah, ó, Mọ́yìn, Fọlá wà ní living room.
So, ìgbà náà wà ńkọ́?
Mọ́yìn, kí ló mí pé ìgbà náà wà ń kọ́?
Bẹ́ẹ̀ ṣe wọ́n announce presence ẹ̀bẹ̀ ni pé ó ju Fọlá love like.
Ah, ó dẹ̀ ní sùúrù. Bàbá ẹ̀ ti bá sọ̀rọ̀ pé kó wá bẹ̀, ó dẹ̀ ti wá. Ìwọ náà wá ṣe bí ọmọ tó tọ́. Please just go to the living room and give him a listening ear.
Mommy, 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 I do not want to have anything to do with that guy. You already know how I feel about him.
My darling, I am not forcing you to marry him. No, I can't force a man on you. Mi ìṣeré now. But I am your mother and I want the best for you. Ọmọkùnrin yẹn wà òkè, he's a cool guy, bẹ́ẹ̀ ṣe máa ń sọ. You know, he has a good job, he's from a good home, he's good looking, ó ṣe rí mọ́yàn.
Mommy, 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 please calm down. Mommy, take it slow.
Moyin, all I'm saying is that bó bá tiẹ̀ fẹ́, you guys can be friends. Ah, mi ò ṣe, mi ò gbà kó díjà. You know, so just go to the living room and see him. Tí ẹ gbọ́ nǹkan tó wá sọ and make sure you offer him something to drink. I taught you well.
Ṣó gbọ́ mọ́ yín?
Yes, ma.
Oh!
Moyin, what's the problem?
Má bọ̀, tiẹ̀ wá ná. Jẹ́ kí mi tẹ̀ fojú mi rí. Gbogbo nǹkan tó ń sọ yìí ká tiẹ̀ mọ ibi tí ó bad sí. Ó dé sọ pé ó bad, ó rọ, ó ṣe gbọ́ ṣàwọ̀. Let's go and see him.
Ìwọ náà máa rí, ó máa máa ṣẹnu bákanbákan, ó máa máa ṣọwọ́, ó máa máa ṣe gẹ́gẹ́gẹ́gẹ́.
Eventually, you get. So, I will. Hey, wala, hey, wala. Okay. If they still have rooms, but I wouldn't know. Let me talk to you later, please. Let me talk to you. Ah, wá, kí ló ṣẹlẹ̀ náà? Àti gbọ́ ni mọ́mí ti sọ pé mo ti ń dúró díẹ̀. Well, as a matter of fact, no, well, mi ò blame ẹ no. I blame myself for bringing myself down. Anyways, bí bá tó bá mi, tí o bá ṣe pé nítorí mo ní kí n gba tẹ́gùn díẹ̀ ta kí n make àwọn calls kan kí n mọ bí mo ti fẹ́ lọ ṣayé ni. I don't have time.
And èmi náà ò bá máa wà because I do not want to see your face.
Oh.
But tí kì bá kí n ṣe mọ́mísí àti ọ̀rẹ́ mi tán force mi wá ni.
Well, so?
Hello.
Ìfẹ́ òtítọ́ la mi bára wa lò.
Fola,
Kò sẹ́ni kankan tí ó yà wá o.
Yeah, do you know him?
is he the one?
Yeah, wọ́n ní ó yẹ kó ti mọ bí mo yẹ describe ẹ̀ gbogbo attributes máa wọ ìṣapá. Hello?
Ìfẹ́ ní ń pa wá bí ọtí o. A ó dógbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Bí ìgbín bá fa ìkarahun á tẹ̀lé o.
I love you more than a friend.
Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o.
You're my sister,
Bó ṣe ń ṣe wá, ẹ̀yin ò lè mọ̀ o.
my
Àní bó ṣe ń ṣe wá kò lè yé yín rárá o.
companion, my confidant. In fact, you're everything.
Ikú wa ó ti dájọ́ kú.
And in as much as it won't be easy, you know what I'm saying, yeah?
Ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní kejì mi kó yá ṣe mí.
I'm ready to let go
Òjò tí ó pẹ́ ní kejì mi kó yá pa mí.
for you.
Ìfẹ́ ló ń pa wá o, bí ọtí.
Afunto.
Ọrùn iṣu lápárò ń kú sí o.
Afunto.
Moyi.
A ní láti máa pe ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà ọtí.
Tó lè yà wá o. Ìfẹ́ wa ó tutù lọ́kàn
Tẹ́lẹ̀ náà, mi ò like guy yìí. I never liked the guy in question. Although nísìnyí náà mo mọ̀ pé nǹkan máa yí padà. Because I do not have a choice than to love him.
Yeah.
By extension of the fact that you love him. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti fẹ́, èmi náà ní láti fẹ́. Afunto, o ní láti bother rẹ̀. You love this guy. He's your love. I can see through your mind. Tí o bá ń rẹ́rìn tó sọ fún mi pé inú ẹ̀ ń dùn, tí inú ẹ̀ ò bá dùn, Afunto, I know. We have become soulmates. Don't worry. Ó dá mi lójú pé tí n bá sọ fáwọn parents mi nísìnyí pé nǹkan tó ń ṣẹlẹ̀ rèé, àwọn gan ò ní ní choice, apá wọn máa jábọ́.
I don't think that will be easy. And are you sure? Like, I mean, I don't even know. Like, are you sure you know what you're talking about?
Afunto, ó dá mi lójú pé ó mọ bó ṣe tó lọ́wọ́ mi o. You mean the world to me. Ọlọ́run mi kékeré nìyẹn. You're my angel. You're my light. You saved me. You rescued me. Tí kò bá kí n ṣe ìwọ, ìtìjú ò bá ṣì jẹ́ orúkọ kejì mi. You took my shame away. You sacrificed everything for me. Afunto, I love you so dearly. Ikú tó bá máa pa ẹ́ kó pa mí. Ìyà tó bá máa jẹ ẹ́ kó jẹ mí.
Ta ni mí? Kí ni mo jẹ́? All my friends deserted me. Àwọn tí mo ti mọ̀ ò mọ̀ mí láti ibì kankan. Ó ṣe nǹkan tẹ́nìkan ò lè ṣe fún mi. Fúntọ́. Kò sí nǹkan náà. I mean, there is nothing, nothing in the world that is too big for me to do for you. Ọlọ́run kàn fi mi ṣe sábàbí ni. Sábàbí ire láti pàdé ohun tó ti sọnù nínú ayé ẹ̀. Go ahead with him. You have my blessing.
I love you. I love you so much.
Ah, wà, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé they born you in the 30s. Ó dẹ̀ ń ronú bí old school. No, no dey talk like that. Sórí, àwọn parents wa, wọ́n ti ṣègbà tiwọn. Gbogbo nǹkan tó dẹ̀ ń bá mi sọ ẹ̀ àmọ́ ni kò ṣàrẹ̀ ẹran rárá. Táwọn fẹ́ máa full arrange marriage? No, kò possible now. Tó máa ń wá àwọn tó fẹ́ fẹ́ra wọn, wọ́n wá wọn lọ síwájú. The only reason tí mo ṣe disrespect wọn tẹ́lẹ̀ ni pé okay, òbí ẹni kí ni èèyàn máa bọ̀wọ̀ fún wọn. That's the major reason why I've been playing along all the while. But right about now, I don't want to be a player no more.
It's fine.
Wo, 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 jẹ́ ẹ sọ fún ẹ, sórí lọ́wọ́ tá a wà yìí, ìfẹ́ òwúrọ̀ mi láfúntọ́, kò lè sí nǹkan kan tó lè yà wá. Mo yín tiẹ̀, àdúrà tí mò ń bá gbà ni pé kọ́lọ́run ṣọkọ tiẹ̀ fún síwájú, kó wọ́kọ̀ tiẹ̀ lọ síwájú. But wáyé pé mi ló ń dúró dè pé kí n wá fẹ́ wọn, bàbá, bàbá, kò lè work. I'm telling you.
Má jẹ́ kí n parọ́ fún ẹ lórí gbogbo nǹkan tó sọ. Let me just tell you the fact. You're right. Ọ̀rẹ́ mi, ó mọ̀, is my very close friend, Adigun Alápò Méjì. Òun ló ní àpọ́n ni mí, mi ò láyà ńlé. Ó ní gbogbo girls wà lérí àmì pátápátá ni mo ṣe kí ni mo bá ṣeré. So on this one, I'm supporting you 100%. So mo perfect. Mo má wọ má fọ, èmi wà pẹ̀lú ẹ. Mo wà pẹ̀lú ẹ, má fọ ọmọ ìyá mi.
Àpọ́n ni mí, mi ò láya ńlé, all the girls for my area, ni mo bá ṣeré.
Mi ò láyà area ni mo sá lọ́tún.
Baba, man, because you're with me on this, we're good to go, bro.
Fẹ́ mi pa. Ó fẹ́ ó mọ bọ́yìn tọ́jú èèyàn, honestly speaking. Ah, ah, kí ló dé?
Mo dẹ̀ ń ṣakọ tẹ́lẹ̀, wọ́n ló wá padà gbádùn. Ah, baby mi ló dé yìí. Àfà. Ìyẹn náà tiẹ̀ dá bóyá wàá kúkú gbé wa jáde.
Okay, ah, that would be fine. Ah, ah.
Babe, I'm fine. How are you?
Ojú tó rí yín gbó, mo ṣáà ka yín mú lè ní ṣá. Mo get yín lè ní.
Ah ah, bí mi bí ti bá ọ. Èmi àti ọ̀rẹ́ mi à ń jáde. In fact, bó ṣe wọlé gan wá, mo kàn sọ pé thank God, Ọlọ́run ló gbé wa, wàá gbé wa jáde.
Yeah, ó ti sọ pé máa fún wa ní nice trip and I'm looking.
Ọ̀rẹ́ mi now.
Mo ń kí yín, ẹ rọra, ẹ káàsán.
Ṣé o kì í calculate ronú, ṣé o kì í ronú ni? Eré kí lajá ń bẹ́kùn ṣe? Orú advice wo ni mo fẹ́ máa fún ẹ? To start with, I mean, ẹni tí ó ti marry, advice wo ló máa fún ẹni tó ti marry? Ọmọ ẹ lè ronú bákan náà mọ́, babes. So, kí ló dé tó ń ṣẹ́jú sí mi náà? Kí ló ń ṣe? And ìwọ?
Yes, sir.
Ṣí gate ẹ̀ fẹ́ mi, kò gbọdọ̀ pẹ́nu compound.
Babe, are you joking?
Wọ mọ́tò kọjá lọ́jọ́, sílẹ̀kùn fún mi. Sílẹ̀kùn fún mi. Babes, ready to leave out.
What? Ṣùgbọ́n sorry.
Àyànmọ́ ògbógun orí lẹ́lẹ́jọ́ àkọsílẹ̀ wa ó ti dúró.
Tọ́lá mi bára wa lò. Kò sẹ́ni kankan tí ó yà wá òde. A ó dògbò.
Ó ga ọ́, ó ga, ó ga. Èmi, epo ẹ̀pà mi wá di ohun àìjírí lọ́dọ̀ Fúntọ́.
Yes, so I think you should have this.
Don't start.
Don't rush. Okay. Okay. I have more.
Hmm?
I have more.
What?
Mm-mm-mm.
Mm.
Ẹ kú ìfẹ́ o.
How are you?
Moyin. Moyin.
Yeah.
How are you?
Ẹ kú ìfẹ́. Mo wá láti wá sọ fún yín pé time yẹn ti tó together as a pair. Ìwọ. Ìwọ. Ìwọ tó jẹ́ pé títorí ẹ̀ mo fi gbogbo àwọn ọ̀rẹ́ mi sílẹ̀. Because of you, mo fi ẹbí, mo fi ará, mo fi ọ̀rẹ́, mo fi ojúlùmọ̀ sílẹ̀. All to concentrate on you and make you happy. Ìwọ wá fi mí sílẹ̀. Ó wá tẹ̀lé òun. Ó wá tẹ̀lé tán, ó tún wá ní time for me. Wo, èmi gbà ọ́, mo gbà ṣiṣẹ́ mi, mo mọ̀ pé mi ni mo jẹ̀bi. Right now, I'm here to right my wrong. Ní báyìí, olóhùn dẹ̀ ti dé láti wá gba nǹkan tó jẹ́ tiẹ̀.
Kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Ìwọ ni, ìwọ ló gbà lọ́wọ́ mi, mo dẹ̀ ti ṣetán láti wá gbà ẹ́.
Oh, so this is what the ranting is all about.
I am ranting?
Yes, you're ranting. Èmi àti ẹ mọ̀ wípé ìwọ àti Fọláyẹmí ẹ wà compatible. So kí ló wá fẹ́ máa fa gbogbo rubbish yìí?
Àfúntọ́ lẹ́nu tiẹ̀.
Yes.
Kí ni nǹkan tí ìwọ mọ̀ tó ń jẹ́ compatibility? Ìwọ ń sọ pé èmi àti ìwà compatible. Now tell me, kí ni nǹkan tí ìwọ mọ̀ nípa compatibility? Let me put this straight to you. Irọ́ ni mo pa ńgbà tí mo sọ pé mi ò nífẹ̀ẹ́ Fọlá o. Yes, because mo mọ̀ pé bond wa ó máa wà stronger tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ìjà ni. And I only let him out to you out of love. Ṣùgbọ́n nísìnyí mo ti wá rí i pé ó mọ iyì. Mo dẹ̀ ti dé láti gba nǹkan tó jẹ́ tèmi. I am here to claim what rightfully belongs to me. Fola is mine and it will continue to be mine.
For your information, it's too late. Yes.
Excuse me?
Yorùbá máa ń sọ pé ibi tí ìṣúra ẹni bá wà, ṣebí bẹ́ẹ̀ lọ́kàn ẹni máa wà. Àfúntọ́ is mine. Kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ àkìtì. Kò sí bàbá ńlá ẹni tó lè gbà fún tán lọ́wọ́ mi. Ó kàn ń bọ́yà ajá ni. Ṣàngó ẹ̀ ló níṣẹ́ rẹ̀.
Really? Oh, good. I came prepared.
But,
Moyin, Moyin, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Move backward.
Wait, wait.
Moyin, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi gbogbo nǹkan tó bá nífẹ̀ẹ́ sí, mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ má ṣe eléyìí fún mi. Tó bá ti ẹ̀rọ anything, á ṣà ní ọjọ́ kan tí mo ti ṣe é lóore rí. Mo dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. At least think about our friendship. Jọ̀ọ́ má ṣe eléyìí.
Friendship?
Yes.
Èṣù ni ẹ̀. Ó fi kan gba ìkan lọ́wọ́ mi ni. And now I am ready to claim it. Mi ò ní ṣèkà fún mi, lè ṣèkà fún. Èmi kàn máa gbà á kádàrá mi. Màá wò ó pé bọ́lá ń ṣe kọ́ nìyẹn. I'll stay on my level. Level tèmi ọ̀tọ̀ ní báyìí. Level tí mo ń tọ́ wà ó ń fò ní sky level.
I'll be fine. I will be fine. I'll be fine. I will be fine.
Kí jíjà tó, ìpinnu Ọlọ́run ni kò lè yẹ. Àti kọ́ láti ìbẹ̀rẹ̀ ayé
Stella, àbí sọ yín pé kí lè bẹ́ẹ̀ gbóyè. What do you think?
That's what you always say.
That's what I feel like.
You feel like you're going to carry it.
Yes. Mo lè bẹ́ẹ̀ gbé díẹ̀ now.
Just stop finding me.
I'm not whining you. Okay, you know what? Let me give.
You.
What are you doing here? And besides, why are you pointing?
Ṣé mi ò warn ẹ pé kó fi ọkọ mi sílẹ̀? Why are you still clinging to him?
What?
What's going on here? I don't understand.
O sọ pé ò ní gbọ́ àbí? I'll teach you a lesson you'll never forget.
Yeah. Babe, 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 kini, kini, kini.
No, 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 no.
Are you okay?
Sorry, sorry. This is a toy gun.
Babe, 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 tó ní tọ́ ìgàn ni. Gbé kúrò náà, ah!
It's a toy gun. Mo kò fẹ́ wá ṣe pra.
Babe, babe,
Mi ò ever believe pé ó lè.
babe, babe. O ever believe pé kí ni?
Mo kàn wọ́n pé kíkọ́ tẹ̀ wọ́n pé ṣó lè ever believe pé mo máa hurt òun. Mi believe pé ó máa fọ́.
O fẹ́ fi confirm, o wá náà bọ́ síyàn, o fẹ́ fi confirm. Bí ó lè ó máa believe pé ó máa hot òun. Are you kidding me right now?
I'm sorry, mi believe. How could you ever think pé mo máa fẹ́ hurt ẹ ever in this life? You're my angel. Ìwọ tó jẹ́ pé ó help mi nígbà tí kò sí anybody ń bẹ̀ fún mi. Kò possible kí n ronú pé mo fẹ́ pa ẹ́ láíláí, never. I'm sorry. Actually, mo tẹ̀ wá fún yín ní blessing ni and it's a surprise.
Hello, bomb.
No, I'm really sorry. I guess it was too expensive.
That's way too expensive.
I'm sorry.
Okay.
Sorry. You ever hurt ẹ? It's not possible.
Thank you so much.
Look at it. It's a toy gun.
Ìfẹ́ ní ń pa wá bí ọtí o. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀. Bí ìgbín bá fa ìkarahun á tẹ̀lé o. Torí ìgbín kì í rìnrìn àjò kó fìkarahun sílé o. Bó ṣe ń ṣe wá, ẹ̀yin ò lè mọ̀ o. Àní bó ṣe ń ṣe wá, kò lè yé eyín rárá o. Ikú wa ó ti dájọ́ kú. Àwẹ̀ wa ó ti dájọ́ gbà. Àrùn tí ó ṣe ní kejì mi kó yá ṣe mí. Òjò tí ó pẹ́ ní kejì mi kó yá pa mí. Ìfẹ́ ló ń pa wá o, bí ọtí. Ọrùn èṣù làpárò ń kú sí o. Kò sóyà kan tó lè yà wá o. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Ìfẹ́ wa tòrò, ó tòrò mínímíní. Ìfẹ́ wa tutù, ó tutù lọ́kàn wa. Yeah. Ìfẹ́ wa tòrò, ó tòrò mínímíní. A ó dògbó, a ó dàgbà, a ó bára wa kalẹ̀ o. Torí pé ìfẹ́ máa ń pa wá bí ọtí o.